Bàbá wa tí ń bẹ lọ́run, wa gbé ọ̀gá lónìí, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa, ṣàánú wa. Ohun tí a kò mọ̀, má jẹ́ ó gbé wa wọná. Bàbá, má jẹ́ a kọjá àyè wa. Ògo ni fún orúkọ rẹ̀. Mú wa délé nígbẹ̀yìn ní orúkọ Jésù Olúwa wa. Ìwé Òwe orí 22, ẹsẹ̀ 28. Má ṣe yẹ ààlà ilẹ̀ ìgbàanì tí àwọn bàbá rẹ ti pa. Òwe 23, ẹsẹ̀ 10. Má ṣe ṣí ààlà àtijọ́, má ṣe bọ́ sínú oko aláìní bàbá. Yẹn náà ti tó. A fẹ́ sọ lórí ààlà ìgbàanì, ààlà ìgbàanì, ààlà ìgbàanì. Ààlà túmọ̀ sí àmì ilẹ̀, landmark. Yorùbá máa ń pa àwọn òwe kan tó jẹ mọ́ ààlà. Wọn ní oko kìí jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Bí bàbá àtọmọ bá jọ ń dáko pọ̀, kó má bàa dìjà. Ààlà gbọ́dọ̀ wà pé tọ̀, ìwọ ọmọ, ibi oko tiẹ̀ dèrè o, ibi oko tèmi ti bẹ̀rẹ̀ rè o. Torí ìgbà tí nǹkan oko ọ jáde, owó a máa bójú ọ̀rẹ́ jẹ́ o. Yorùbá tún máa ń pa òwe pé ààlà ni ó foko ọ̀lẹ hàn. Ọ̀lẹ náà máa ń dáko, ṣùgbọ́n bó la ṣe mọ oko ọ̀lẹ yàtọ̀ sí oko alágbára? Nígbà bá débẹ̀, á rí i pé oko ọ̀lẹ òkun gbóni, ọ̀dàkọ ni, kò lámòjútó, tọrọ lẹ́ni. Ààlà oríṣiríṣi ló wà. Ààlà alẹ̀ wà, ààlà oko wà, ààlà àlú wà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ilẹ̀ náà ló bá dé. Ìbáà jẹ́ tààlà alẹ̀ tá a fẹ́ fi kọ́lé, tàbí ààlà oko, tàbí ààlà àlú, ilẹ̀ náà ni. Ẹ̀yin ará, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni ààlà máa ń dìjà láàrin onílẹ̀ kan àtonílẹ̀ mìíràn, láàrin olóko kan àtolóko mìíràn, láàrin ìlú kan àti ìlú mìíràn. Ìjà yẹn sì máa ń le lọ́pọ̀lọpọ̀. Kí ló dé fà á? Ẹnìkan rúfin ààlà alẹ̀. Abájọ tí Ọlọ́run wá ń ké tantan sí wa, èèwọ̀ ni o, a kì í ṣe o, má ṣe ilé ayé ní gbé ṣe kò rí òde ọ̀run ló ti bá o. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tọ́lọ́run ní dáríjì wá láíláí, bá a tún lè ká tọrọ dáríjì tí ì sí ìṣẹ̀ṣẹ̀ sẹ́mi mímọ́. Ọ̀kan nú ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ní dáríjì èèyàn ó ní àìgbọràn. Tọ́ ọ bá ti ń ṣàìgbọràn, Ọlọ́run ní dárí àìgbọràn jẹ́, ó jìyà o, ó jìyà ayé. Tọ́ ọ bá ṣọ́ra, ó kó pọ̀ mọ́ tọ̀run. Faláìgbọràn hàn mí kí n faláìgbàgbọ́ hàn ọ́. Nítorí pé ó ti wà ní òwe mímọ́, wọ́n máa ń kó aláìgbọràn àti aláìgbàgbọ́, wọ́n máa ń kó wọn papọ̀ ní àkóló kan náà ní Bíbélì máa ń jù wọ́n sí. Nítorí pé ẹni tí ò gbàgbọ́ náà ni ìgbọràn, ẹni tí ò gbọ́ràn náà ni ò gbàgbọ́. Kó lè bá yọ Hébérù orí 3, mo máa wo ẹsẹ̀ 18 àti 19. Àwọn ta ni ó sì búra fún pé wọn kì yóò wọ inú ìsinmi òun, bí kò ṣe fún àwọn tí kò gbọ́ràn, àwọn tí ò ní wọnú ìsinmi? Ọlọ́run búra fún wọn pé bóun ti wà, ẹ̀ ní rọrùn wọ̀, àyàfi tóun ọ̀bà sí mọ́lẹ̀ délé ògo. Tí Ọlọ́run bá sì ń jí Ọlọ́run, tóun bá sì ń jí Ọlọ́run, iná lẹ̀ wọ̀. Tí ń sọ fún aláìgbọràn ni ó búra. Ẹ mọ tó lè dùn yàn débi pé èèyàn lè búra. Ó búra fún aláìgbọràn pé wọn ò ní wọnú ìsinmi. Ẹ dẹ̀ máa wo aláìgbọràn gan, wọn ì ní ìsinmi láyé o. Torí pé ibi abánigbé gbé ọmọ gbé ní gbé, ibi abánitẹ̀tì ọmọ tẹ̀ ní tẹ̀. Àìgbọràn sì fi ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn títí dòní olónìí. Iye wọn ò dẹ̀ là, iye wọn ò sí, àdúrà ò sì ràn án. Ẹ wá wo ẹsẹ̀ 19. Àwa sì rí i pé wọn kò lè wọ inú ìsinmi rẹ̀ nítorí àìgbàgbọ́. Ṣẹ́ni báwọn nínú èdè òyìnbó wọn ni wọ́n lò interchangeably, interchangeably. Wọ́n lo àìgbọràn àti àìgbàgbọ́, wọ́n lò pọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan ṣoṣo. Ẹ̀yin ará, Ọ̀rọ̀ tòní ìkìlọ̀ ni o, má ṣe yẹ, má ṣe ṣe panṣágà, má ṣe, ìwọ kò gbọ́dọ̀ jalè, ìwọ kò gbọ́dọ̀ yí ààlà ilẹ̀ ìgbàanì. Àṣẹ ni o, òfin ni o. Ẹ̀yin ará, ọjọ́ tí a bá ti di oní nǹkan láti máa ń mọ ààlà ibi tí nǹkan wá dé, a ó dẹ̀ sàmì sí. Ẹ̀ṣẹ̀ ńlá ni tó lè rán ni lẹ́wọ̀n tí a bá gbé ààlà kúrò láàyè rẹ̀ tí a sún síwájú láti fi kún dúkìá tiwa. Ntọ́ ń ṣẹlẹ̀ nínú ìjọ lónìí mọ̀ ń sọ fún yín o, mọ̀ ń pa lówe lówe yìí o, lówe lówe sí ni lọ̀rọ̀ Ọlọ́run. Ẹnìkan kọ́ ni ó ní ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o, ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o. Kọ́mọ ṣàfihàn àwa àránṣẹ́ Ọlọ́run tí ń gbọ́rọ̀ yìí a ti sún ààlà yẹn síwájú ká lè fi kún oko tiwa. Ṣé bá a fẹ́ kíjọ pọ̀ ni? Adékọ́mọ àjọ lọ ṣálálu because òkìkí àti iye àwọn ọmọ àjọ tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wa ló kù tí ayé fi measure, tí wọ́n fi ń wọn oríire báyìí. Ẹ fi ọkàn. Ọ̀nà tí Ọlọ́run gbà wo nǹkan kọ́ lèèyàn ń gbà wo nǹkan o. Òṣùwọ̀n Ọlọ́run yàtọ̀ sí téèyàn. Ẹ gbọ́ mi. Ohun táyé pè láṣeyọrí ó lè jẹ́ àṣeyọwọ́ lọ́run. Ohun tí ayé pè lálùyọ ó lè jẹ́ àlùwọlẹ̀ lókè o. Ẹ dákun, ọbẹ̀ yín ni gbogbo ìránṣẹ́ Ọlọ́run. Ntọ́lọ́mbá ní ẹ wí ni ẹ wí o, ntọ́ba rẹ ni ẹ ṣe. Tẹ bá jẹ́ṣẹ́ tí ọ̀rẹ́ iṣẹ́ tá a fi rán kọ̀ ní ipa kọ̀, tá a bá fi rán kọ̀ tí kò bá jẹ ikú òkú lé lórí. Ọ̀rọ̀ lọ sọ nbì kan, ó ní mi ọ̀ràn àwọn wòlíì yìí, ó ní ṣe ní wọ́n sáré. Abájọ tọ́pọ̀lọpọ̀ fi ń sáré àsákú, wọn ò dẹ̀ wá sáré ìhìnrere eré owó náà ni o. Ẹ̀ ń bá mọ̀ pé owó ló ń wá, kókó nù sẹ́ẹ̀ránṣẹ́ kó sowó ń bẹ̀, kó sowó ń bẹ̀ lọ ṣe bísínẹ́sì, kó sowó ń bẹ̀ tọ́lọ́mbá yọ̀ǹda ni. Tọ́lọ́run ọba yọ̀ǹda nǹkan tó ọba lọ fipá mú tó fipá gbà á ṣí ọ, ó lè gbẹ́sẹ̀ lé láyé, ọ̀run ò ní gbà, ọ̀run ò ní gbà. Ìyẹn ara bí a lọ jìnnà, ẹ má jẹ́ àyè àbí tó pọ̀. Inú mi kún, ọkàn mi kún, torí pé mo kíyèsí Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti mọ inú Ọlọ́run, láti mọ inú òun. Ọjọ́ kan Olúwa pè mí ní kùtù àárọ̀, ó ní ọmọ múnísà, ó ní ìjọ ọmọ ìgbà tí inú mi máa ń bàjẹ́ jù, ọjọ́ tí inú mi máa ń bàjẹ́ jù láyé. Mo ní mi ò mọ̀ sà. Ó ní lọ́jọ́ Sunday, lọ́jọ́ ìsinmi. Mo ní kí ló dé? Ó ní torí pé bẹ́ẹ̀ yẹn ṣe lọ sálálú ṣọ́ọ̀ṣì, ó ń kàn máa wá àwọn tó ń kiri láàrin wọn ní ohun ìrí hàn. Èrò pọ̀ ń ṣọ́ọ̀ṣì, èrò ọ̀pọ̀ lọ́run. Ìjọ ọ̀run ń ṣọ̀fọ̀, ìjọ ń ṣàríyá. Ẹ̀yin ará, bẹ́ẹ̀ náà ní aláìgbáni tí bàbá gbogbo àwọn ẹ̀mí ti fi lélẹ̀ fún àwọn baba ńlá wa, tí àwọn baba ńlá wa ti ń kíyèsí, a gbọ́dọ̀ kíyèsára ká má yí ààlà náà, ká má bàa ṣẹ̀wọ̀n ayérayé. Ọ̀rọ̀ tòní pẹ̀lẹ́ mọ̀jẹ̀ níran ọ̀rọ̀ kọ́rọ̀ ni o. Ọlọ́rọ̀ gbọ́dọ̀ gbàgbé ọ̀rọ̀ ara ẹ̀. Oròmọ́ sọ̀kò, oròmọ́ sọ̀kò ló ti mú kìn lọ́wọ́. Gbọ́ mi lágbọ̀ọ́yé sórí tọ́ ọ̀bà ní dọ́run ayé ló ti máa fura. Kì í ṣe ìgbà tó bá kú o. Ẹni tí ò ní dọ́run ayé ni ó ti fura pé mo ṣe ń bá lọ yìí, ṣé wọ́n sì délé báyìí? Ó yẹ kó fura, ó yẹ fura pẹ̀lú bó ṣe ń ṣe yìí. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, pẹ̀lú tẹ̀ ń wàásù, pẹ̀lú irú àwọn èèyàn tẹ̀ ń kó jọ. Nígbà church bá lọ rẹ́rẹ́rẹ́rẹ́, tó jẹ́ pé irúkirú ọbẹ̀ wọ ni, bíi kókó, bíi owó, bíi kúkú, bíi àgbáàrin, àsòótọ́. Yorùbá ní ká sòótọ́ ká dàbò fò, bá a bá kúkú kúrò ẹ yí ọ̀lọ́ àsòótọ́. Èmi wò tá a bá tẹra mọ́ òótọ́, tá a bá fi ọkàn wa fún òótọ́ àwa àránṣẹ́ Ọlọ́run, tá a bá ń kanjú abẹ ní kò pẹ̀lú ìfẹ́ ni o, tá à ń sòótọ́ nínú ìfẹ́. Ẹ wo, ó ṣeé ṣe àwọn tí wọ́n dúró lè mọ́ pọ̀ tó báyìí, àwọn tó dúró sí wọn dúró gan. Ṣe é mọ́ nú wọn? Ṣe é mọ́ tí wọ́n torí ẹ̀ dúró? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run bá ṣe é mọ́ tí wọ́n torí ẹ̀ dúró? Ọ̀dà ọ̀dà ọ̀dà, tọ́ba ya òye ọmọ yé wa. Ìwọ náà, ìwọ ọ̀fẹ́ dọ́run, ọ̀fẹ́ délé. Èmi gbàgbọ́ pé ọ̀fẹ́ délé náà ló jẹ́ kí irú ìpàdé báyìí wà, ló jẹ́ kó ọmọ gbọ́rú ọ̀rọ̀ báyìí. Mo gbàdúrà fún ẹsẹ̀ rí ò ní yẹ̀. Torí àkókò nǹkan mẹ́rin ni màá bá ń sọ.
Ààlà mẹ́rin. Ọ̀pọ̀ o, ṣùgbọ́n ìtọ́jẹ́ pé wo oníbèrè ó béèrè lé lórí tọ́jẹ́ kókó jù AOC mo fẹ́ fún ọ yìí. One, mo fẹ́ sọ lórí ààlà ìgbàgbọ́. Ààlà ìgbàgbọ́, má yẹ o, má yẹ o. Genesis 15, mo ka ẹsẹ̀ kẹfà. Ó sì gba Olúwa gbọ́. Ọ̀rọ̀ Abraham ni wọ́n ń sọ o, bàbá Abraham. Òun sì kà sí fún un ní òdodo. Alógbolúwa gbọ́. Genesis 15 ẹsẹ̀ 6. Ó gba Olúwa gbọ́, a sì kà sí, Ọlọ́run sì gbà pé tọ́, torí pé ọgbà ń gbọ́, òtítọ́ olódodo nìyẹn o. Mọ̀dẹ̀ ti gbọ́ lólódodo nìyẹn o. Yẹn ni pé òdodo rẹ kò sí ṣe tinú ara rẹ o. Rárá o. Èmi ni mo fi òdodo mi fún ọ, ó di olódodo nìyẹn. Róòmù orí 4, alàgbàgbọ́ mọ̀ sọ̀rọ̀ lórí báyìí o. Róòmù orí 4 ẹsẹ̀ 1 to 8. Ǹjẹ́ kí ni àwa wá wípé Abraham bàbá wa nípa ti ara rí? Nítorí bí a bá dá Abraham láre nípa iṣẹ́, ó ní òyìnṣògo, ṣùgbọ́n kì í ṣe níwájú Ọlọ́run. Yẹn ni pé kò sẹ́ni tó lè ní òyìnṣògo níwájú Ọlọ́run. Ìwé mímọ́ àti wí, Abraham gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un. Jẹ́ fún ẹni tí ó ń ṣiṣẹ́, a kò ka èrè náà sí orí ọ̀fẹ́ bí kò ṣe sí gbèsè. Ṣùgbọ́n fún ẹni tí kò ṣiṣẹ́, tí ó sì ń gba ẹni tí ó ń dá ènìyàn búburú láre gbọ́, a ka ìgbàgbọ́ rẹ̀ sí òdodo. Gẹ́gẹ́ bí Dáfídì pẹ̀lú ti pe Olúwa rẹ̀ náà ní ẹni ìbùkún, ẹni tí Ọlọ́run ka òdodo sí láì ní ti iṣẹ́. Wípé ìbùkún ni fún àwọn ẹni tí a dárí ìrékọjá wọn jìn, tí a sì bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà ẹni tí Olúwa kò ka ẹ̀ṣẹ̀ sí ní ọrùn. Ǹjẹ́ o mọ̀ pé ìdí tí ọ̀pọ̀lọpọ̀ òfin ní dọ́run ni pé wọ́n gbàgbọ́ nínú iṣẹ́ ọwọ́ ara wọn? Wọn á ní iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni ó gbẹ̀dá là. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ò sì lè gbẹ̀dá là, yóò rán ẹ̀dá lẹ́wọ̀n ni. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ò ní gbẹ̀dá là, yóò rán ẹ̀dá ní ọ̀run àpáàdì ni o. Àwọn kan wò ń gbà tá a bá wàásù rẹ pé ẹ gbàgbọ́, ẹ gba Jésù Olúwa gbọ́. Ṣé kàn sá ti kàn gba Jésù nìkan? Ah, láì ṣe nǹkan kan pé gbàgbọ́ nìkan ni, fàyè ẹ̀ fún Jésù ni. O ò lè fàyè ẹ̀ fún Jésù káyè rẹ mọ̀ yí padà. Wọ́n gba Jésù, ò nílò àti ṣe anything. Calvary ti tó. Jésù fi ara rẹ̀ lélẹ̀, ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ẹlòmíà rò pé it is too simple. Ẹ̀sìn lòdì sí yẹn wá ní ọ wà ní ṣe nǹkan kan. Kì í ṣe tó ṣe o, kì í ṣe nípa iṣẹ́ ọwọ́ rẹ rárá o. Nínú ìwé Róòmù yẹn orí kẹsàn-án, mo fẹ́ ka ẹsẹ̀ 15. Róòmù orí kẹsàn-án. Nítorí wọ́n fún Mósè pé èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún, èmi ó sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi ó ṣe ìyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ti ẹni tí ó fẹ́, kì í sì ṣe ti ẹni tí ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣàánú. Ìgbàgbọ́, ìgbàlà, àánú ni o. Gbọ́ mi o, Ọlọ́run ọ̀wá yọ kúrò nú àánú yẹn o. Àmì wọ́n bá fa orí ara rẹ kúrò ń bẹ̀. Kì í ṣe tẹ́ńtọ́fẹ́, kì í ṣe tẹ́ntí ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣàánú. Nígbà tí ìwé Éfésù tí ó fọbalẹ̀ ní orí kejì ẹsẹ̀ ìkẹjọ àti ìkẹsàn-án, nítorí orí ọ̀fẹ́ ni a ti fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti ẹ̀yin fúnra yín, ẹ̀bùn Ọlọ́run ni, kì í ṣe nípa iṣẹ́, kí ẹnikẹ́ni má bàa ṣògo. Ẹ kíyèsí bí mo wá ń lọ rèé o. Ẹ má yí àlà ìgbàgbọ́ o. Ẹ má fi nǹkan kan kún tí Jésù ṣe o. Ẹ fọkàn sí mi o. Ẹ má yí àlà ìgbàgbọ́ o. Ààwẹ̀ àtàdúà kò gbọ́ ọ́ là. Ẹkún lásán nínú ṣọ́ọ̀ṣì kò gbọ́ ọ́ là. Ọlọ́run ń lò mí gidigidi kò mú ọdọ́run. Mọ̀lẹ́bùn púpọ̀, ìyẹn ò kọ́kọ́ rẹ sínú ìwé ìyè. Má yí àlà ìgbàanì o. Ìgbàgbọ́ nìkan ló bá wọlé. Ìgbàgbọ́ nínú Kristi tí kì í dójú tì ní. Wá fọkàn sí mi. Jacob wá sọ àwọn ọ̀rọ̀ kan tó dàbí ẹni pé tí òye ọ̀bà yé yóò rò pé àbí Paul àti Jacob ń takora wọn ni. Wọn à takora wọn o. Jacob wá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìgbàgbọ́. Ẹ jẹ́ ká wo díẹ̀ mẹ́. Jacob orí 2 ẹsẹ̀ 14. Torí ẹlòmíín lè lọ kábẹ́ yẹn kó sọ pé ah pásítọ̀, ẹ̀sìn nípa ìgbàgbọ́ nìkan ni, ìgbàgbọ́ láìsí iṣẹ́. Bílì gan sọ iṣẹ́ káfíńtà tàbí bíríkìlà o.
Rárá o, ẹ má tún lọ bẹ̀ yẹn o. Àwọn tí ò lóye ní ẹ má tún lọ bẹ̀ yẹn. Iṣẹ́ tí wọ́n sọ ni pé ò sì mú ìgbàgbọ́ tí ò ṣiṣẹ́ ó kú ni. Yẹn ni pé abọ́ láti má sì túmọ̀. Paul àti Jacob ọ̀tàkùrà jẹ́ nǹkan tí Jacob sọ láti ẹsẹ̀ 14, Jacob orí 2 ẹsẹ̀ 14. Èrè kí ni ó jẹ́, ará mi, bí ẹnìkan wípé ó ní ìgbàgbọ́ ṣùgbọ́n tí kò ní iṣẹ́? Ìgbàgbọ́ ni lè gbà á là bí. Bí arákùnrin tàbí arábìnrin bá wà ní ìhòòhò tí ó sì ṣe aláìní oúnjẹ òòjọ́, tí ẹnìkan nínú yín sì wí fún un pé ẹ máa lọ ní àlàáfíà, kí ara yín kí ó má ṣe tutù, kí ẹ sì yó, ṣùgbọ́n ẹ kò fi nǹkan wọn ní tí ara ń fẹ́ fún wọn, èrè kí ni ó jẹ́? Bẹ́ẹ̀ sì ni ìgbàgbọ́ bí kò bá ní iṣẹ́, ó kú nínú ara. Ṣùgbọ́n ẹnìkan lè wí pé ìwọ ní ìgbàgbọ́, èmi sì ní iṣẹ́. Fi ìgbàgbọ́ rẹ hàn mí ní àìṣiṣẹ́, èmi ó sì fi ìgbàgbọ́ mi hàn ọ́ nípa iṣẹ́ mi. Ìwọ gbàgbọ́ pé Ọlọ́run kan ní ń bẹ, ó dáa. Àwọn ẹ̀mí èṣù pẹ̀lú gbàgbọ́ wọ́n sì ń wá rírì, ṣùgbọ́n ìwọ aláìmọye ènìyàn, ìwọ afẹ́ mọ̀ pé ìgbàgbọ́ ní àìṣiṣẹ́ asán ni bí. Ohun tá à ń sọ rèé o, jẹ́ kó yé ọ o. Mo sọ pé Paul àti Jacob ọ̀tá kóra wọn, ṣùgbọ́n ẹ fi ọkàn pé iṣẹ́ ló ń fi ìgbàgbọ́ hàn. Ṣé ń gbọ́ mi? Àwọn kan wà kò sóore olóòkan lára wọn. Wọ́n burú bí èpè ìdílé. Wọ́n sì lọ ṣọ́ọ̀ṣì ju Bíbélì lọ. Ayé wọn ò dẹ̀ change. Wọ́n ṣépè bí aláìgbàgbọ́. Wọ́n á hùwà bí aláìgbàgbọ́. Wọ́n á dẹmọ bí aláìgbàgbọ́. Wọ́n á fárígá bí aláìgbàgbọ́. Wọ́n á ṣe tí ò dá bí aláìgbàgbọ́. Tẹ̀ bá dẹ̀ bí wọ́n mọ Báìbù gan o. Báìbù lè wà lọ́pọlọ rẹ, kọ́ mọ̀ sí lọ́kàn rẹ. O lè gbé Bíbélì rù láì gbé Bíbélì mì. Ẹni tí ó bá dẹ̀ gbé Bíbélì mì, bó o tilẹ̀ kó gbèrú tó, inú iná náà ní ọ lọ o. Gbọ́ mi kó yí ọ. Tó o bá gba Jésù ní tòótọ́, tó o gbàgbọ́, tó o gba Jésù lóòótọ́ lódodo, dandan ni káyé ẹ change. Nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ok, báwo ni wọ́n ṣe gba Jésù táyé rẹ̀ ò yí padà? Ọ̀rọ̀ rẹ̀ ò yé mi o. Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Bẹ́ẹ̀ yẹn ṣe gba Jésù tó máa lọ́ọ̀kì ọkọ rẹ̀, kò yé mi o. Bí ọmọ Ọlọ́run ṣe máa ní lágbà, ó lè fi lágbà ná ọmọ rẹ̀ gan dìpòdìpò ìyàwó ẹ̀. Kò yé mi o, kò yé mi o, kò yé mi o. Bí tí champagne wá dénú fíríjì rẹ, tí gúdà wá dénú fíríjì rẹ, àbí òye ọ? Kò yé mi o. Tó dẹ̀ gbàdúrà, tó ń fèdè fọ́, tó ń láàgùn láàárọ̀ kùtùkùtù ní morning devotion, ọ̀rọ̀ rẹ ò yé mi. Ọ̀rọ̀ ti dojúrú, kọjọra wọn mọ́ rárá. Tó náà fi ọkàn bá a gba Jésù, àìfẹnúgbà, àfẹnujẹ́wọ́ ẹni. Tí ìwọ bá fi ọkàn rẹ gbàgbọ́, ó wà fi ẹnu jẹ́wọ́. Ó lè fẹnu jẹ́wọ́ láì fọkàn gbàgbọ́. Èyí tí ń da ṣọ́ọ̀ṣì rú lónìí nù. Èyí tó sọ sẹ́ ìránṣẹ́ di iṣẹ́ kò tiẹ̀ wá yí amọ́ gan. Ẹgbẹ́ o, ewúrẹ́ ti pọ̀ jàgùntàn lọ. Àlà lẹ́yẹ ẹ gbàgbọ́ bó ti yẹ gbàgbọ́ mọ́. Àlà ló yẹ tó fi di pé ẹ̀ ń sáré wọlé nípa iṣẹ́. Ẹnìkan dé ṣọ́ọ̀ṣì tàbí dé ṣọ́ọ̀ṣì àti àlọ́ ṣèdìbọmi fún torí owó tá a ká mọ́ lọ́wọ́. Kí là ń wá lọ́wọ́ yín gan? Kí là ń yín ìránṣẹ́ Ọlọ́run wá lọ́wọ́ ẹ̀yin ọmọ ìjọ gan pàpà? Sẹ́ẹ̀fẹ̀ kan dọ̀run ni. Ó lè sáré gbàgbọ́ kọ́ dẹ̀ sáré padà torí pé orí lọ gbàgbọ́ sí ọgbà sínú. Èyí tí mo sọ rèé, Jacob sọ pé iṣẹ́ ni ó fi gbàgbọ́ ẹ̀ hàn. Ìgbésí ayé rẹ, iṣẹ́ rere, ìwà rere ni ó fi ìgbàgbọ́ hàn. Tó bá gbàgbọ́ lóòótọ́, ayé á change, àwọn èèyàn ní máa complain nípa rẹ mọ́. Ṣùgbọ́n landlord complain, àtẹ̀jọ́ ṣiṣẹ́ complain, ọ̀gá rẹ complain, a kàn manage ẹ̀ náà ni. Ṣọ́ọ̀ṣì gan ò wúlò. Sọ̀rọ̀ ẹ̀ tó bá gba Jésù lóòótọ́, pásítọ̀ máa gbádùn rẹ̀, wọ́n máa jọ gidi nù. Ewúrẹ́ ti pọ̀ ju àgùntàn lọ, kò dẹ̀ sólùsọ ewúrẹ́, olùṣọ́ àgùntàn ló wà. So ewúrẹ́ ò lólùṣọ́, ntọ́ bá wù ní ó ṣe. O lè travel láì dágbére, kò lólùṣọ́. Adégbòwù kò lólùṣọ́. Ìjọba ara ìyá wá ṣọ́ọ̀ṣì kò lólùṣọ́. Gbàtọ́ bá wù ní òde kò lólùṣọ́. Èèyàn gba Jésù kéèyàn ò rí báwọn. Ẹ ń bá gba Jésù ẹ God ọba ń sand ó ìgbàgbọ́ sand. Mo sábà máa ń sọ ìrere gbóná, ìrere gbóná. April 12, 1980 ni mo fàyè mi fún Jésù. Ojúlówó ìgbàlà lèmi rí. Wọ́n ṣe wá ìgbàlà rú tèmi. Èmi lè fi ìgbàlà tèmi yẹn gan.
Torí Jésù gbà ńlá, ó gbà mí là, ìwọ náà dẹ̀ mọ̀, ìwọ náà rí, ìwọ gan mọ̀. Kí ló dé tí wọ́n wá rí báyìí? Gbọ́ o, iṣẹ́ ló fi gbàgbọ́ hàn, bẹ́ẹ̀ ni àmì orí ọ̀fẹ́ ni ìmúyányán. Gbọ́, bọ́ ọ bá rí orí ọ̀fẹ́ gbà, orí ọ̀fẹ́ ọ̀gbẹ́sẹ̀ lé ọ lọ́wọ́. Orí ọ̀fẹ́ gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹni. Orí ọ̀fẹ́ amọ̀múyányán nínú ìgbàgbọ́. Ọ̀fẹ́ fi ògo Ọlọ́run hàn pé Olúwa tó wá mi kàn, tó wá mi rí èmi mà ní. Jésù, ìwọ ló lògo títí láì. Ìtumọ̀ ayé ẹnu tó bá rórí ọ̀fẹ́ gbà. Ọgbọ́n tí Paul sọ ní Kọ́ríńtì kìíní orí 15, mo fẹ́ ká wo ẹsẹ̀ 10. Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 10. Ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run mo rí bí mo ti rí. Orí ọ̀fẹ́ rẹ̀ tí a fi fún mi kò sì jẹ́ asán. Ṣùgbọ́n mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ. Mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ. Ṣùgbọ́n kì í ṣe mí bí kò ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run tí ó wà pẹ̀lú mi. Mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ. Ìwọ wá lọ gba Jésù, ọ̀lẹ́kì mọ́lẹ̀ nù ṣọ́ọ̀ṣì, ọ̀lẹ́kì mọ́lẹ̀ nù ṣọ́ọ̀ṣì. Ìwàásù pásítọ̀ ló máa rí wí sí. Pásítọ̀ kò máa ṣe lọ́dọ̀ ẹ, kò mọ ọ̀rọ̀ sọ, kò gbé èbó. Ẹ̀rọ pásítọ̀, àṣìṣe pásítọ̀ nú èbó ni wọ́n ń kọ́ ọ́ lẹ̀ nínú wàásù. Ọmọ bọ̀n ṣọ́ọ̀ṣì ò ní gbé báìbù wá. Ìjọba gbé báìbù wá nínú nylon bag kan dúdú ní ọ̀wà. Kẹ́nikẹ́ni ọmọ bá mọ̀ pé ṣọ́ọ̀ṣì ló ń bọ̀. Òde ṣọ́ọ̀ṣì báyìí, gbogbo àkótá bá ń dọ́rẹ ṣe gbogbo ẹ̀ ò ní sùn o. Lọ́mọ ta pọ́n, lọ́mọ ta bọ́, lọ́mọ jó, lọ́mọ sọ̀díwùkẹ̀. Ńgbà tá a bá wá bẹ̀rẹ̀ wàásù, ló jókòó lọ fẹ̀yìntì ló múná lọ. Ẹ̀tọ́ wá jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rí ẹ̀sẹ̀ bá jí ọ. Ọ̀sọ́ máa ṣe sí àṣekára. Wọ́n dọ̀dọ̀ ẹlẹ́ẹ̀kínní ọ̀sọ́jú sẹ́yìn, wọ́n dọ̀dọ̀ ẹlẹ́ẹ̀kejì ọ̀sọ́jú sẹ́yìn, wọ́n dọ̀dọ̀ ẹlẹ́ẹ̀kẹta. Ojú tó fi wọ́n gan àti lágbà àti kòbókò lọ́wọ́ àmẹ́ wọn àfẹ́ dọ́dọ̀ ẹ mọ́. Ẹlòmíì gan wọ ọ́ sàní lọ́nà. Ṣé aṣoṣo ni mẹ́ja ni? Ẹ̀kẹ́ lóòrẹ́ tọ́ wà sọ́dọ̀ mi rè. Sọ́ra rẹ o, sọ́ra rẹ o, èmi nìkan mò ń sùn ni. Kí ló dé gan rí? Ṣọ́ọ̀ṣì lọ bá mi o. Ọ̀sà ní bá gbà ọ̀sà bọ́ ń ṣọ́ọ̀ṣì ọ̀rá yí ẹ. Ṣọ́ọ̀ṣì lọ bá mi, ìwọ òsìrí kan ṣe ìwọ jókòó ń sùn. Ẹ̀ńtọ́ bọ́ ń ṣọ́ọ̀ṣì wá ń ṣe ọ̀ṣà fún ọ. Ṣọ́ọ̀ṣì lọ bá mi ò lé lémi kúrò mi o. Àjọpìlẹ̀ ṣọ́ọ̀ṣì ni, kí ló dé gan rí? Sọ́ra rẹ wo ìyá Paul náà ní sùn lẹ́gbẹ̀ẹ́ mi ọ̀ lọ́ọ̀dọ́ rẹ̀. Ó sọ ajẹ́ pé mi ló dójú lé wo. Sọ́ra rẹ wo sórí èpè kan tó kù lẹ́nu mi tí n bá ṣẹ́ fún ọ nínú ṣọ́ọ̀ṣì nìyẹn o. Ó lè gba Jésù káyé ẹ̀rí bẹ́yẹn láyéláyé. Bọ́jẹ́ sòrò ó sùn, bọ́jẹ́ àárọ̀ Sunday ó sùn, sóòsùn lé yín ni. Èmi sábà máa ń sọ sẹ́rí ẹ nóòtì àwọn tó bá ń sùn ṣọ́ọ̀ṣì, àjẹ́ ni wọ́n o, àjẹ́. Level by level làjẹ́, degree by degree làjẹ́. Level àjẹ́ kan nìyẹn. Ó sì jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run yẹ kó o mọ̀ ìgbé, ó sì jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run máa ń lọ lọ́wọ́ ni wọ́n máa sọ, ọ yẹ kó o fojú sí ọ la àjẹ́ ni ọ, mọ sọ àjẹ́ ni ọ, àjẹ́ ni ọ, àjẹ́ ni ọ, àjẹ́ ni ọ. Ẹ kí hallelujah. Àwọn míì wọ́n á ní ẹ orí ọ̀fẹ́ nìkan ni, orí ọ̀fẹ́ nìkan ni, ìgbàgbọ́ nìkan ni. Bẹ́ẹ̀ ni tó wá so mọ́ gbàgbọ́ pọ̀. Ohun tí mo sọ rèé, tó o bá gba Jésù lótìtọ́ àti lódodo, iṣẹ́ rẹ̀ ó fi ọ́ hàn. Ẹ̀ṣẹ̀ rẹ ni ó fi ọ́ hàn gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, iṣẹ́ rẹ ni ó fi ọ́ hàn gẹ́gẹ́ bí ẹni mímọ́. Tó bá gba Jésù lóòótọ́ àti lódodo, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ àkíyèsí. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹ ti borí ọ̀fẹ́ jẹ́. Orí ọ̀fẹ́ òrí bẹ́ẹ̀ ṣe rò ó. Mo ń gbàdúrà fún ọlọ́mọdé débòde ọ̀run kó tó mọ̀ tún mọ orí ọ̀fẹ́. Grace is not never a license to sin. Never. Kí ni orí ọ̀fẹ́ ń kọ́ wa? Sórí orí ọ̀fẹ́ gan ní mú ní gbé ìgbé ayé wa mímọ́. Orí ọ̀fẹ́ la fi ń gbé ìgbé ayé wa mímọ́. We live holy by grace because kì í ṣagbára wa. Ọkàn rí pé láti inú ni orísun omi yóò ti máa sun jáde. Ọ̀fẹ́ láti fẹ́ràn Ọlọ́run, ó fẹ́ láti ṣèfi Ọlọ́run, ó wò yóò wù ọ́ ní láti inú láti sáfẹ́ṣẹ̀. Ó kórìíra ẹ̀ṣẹ̀ àti inú wá ni, àti inú wá. Ẹni tó lọ́wọ́ bá ti ṣẹ́ nínú ẹ̀ kò lè ṣẹ́ lóde. Títù orí 1. Títù orí 1. So ti sí i. Má bínú, Títù orí 2 ni mo fẹ́ sọ. Títù Orí 2:11 to 12. Nítorí orí ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà fún gbogbo ènìyàn wá ti farahàn. Ó ń kọ́ wa pé kí a ṣẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, kí a sì máa wà ní àìrékọjá. Ẹgbọ́n tó orí ọ̀fẹ́ tí mú gbàlà wá, ẹgbọ́n tó kọ́ wa o, ká ṣẹ́ deny ungodliness. You deny it. Anywhere you say no, no, I'm not going to partake of this. Count me out. Èmu kọjọ́ mọ́ Ọlọ́run kọ́ mọ́ sòṣèlú. Dábàá gbówó dé ká máa pe owó wo leléyìí sẹ́tọ̀ wa ní àbá ṣe ṣe nù kó tó di pé wọ́n dé àti mọ̀ pé SU ni wọ́n. Count me out. Thank God. Count me out. Ká ṣẹ́ àìwà bí Ọlọ́run, ká ṣẹ́ àti ìfẹ́kùfẹ́ ayé, ká sì máa wà ní àìrékọjá ní òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìṣesèyí. Róòmù orí 6 ẹsẹ̀ 1. Haha lè wà nínú ẹ̀ṣẹ̀ ká sọ pé kó rí ọ̀fẹ́ máa pọ̀ sí? Ó ní kí a má rí. Ẹsẹ̀ 14, ó ní ẹ̀ṣẹ̀ kì yóò lè ní ipa lórí yín mọ́, nítorí pé ẹ ẹ̀ sí lábẹ́ òfin bí kò sí lábẹ́ orí ọ̀fẹ́. You are liberated to live for God. Ààlà ìgbani ti gbàgbọ́, ẹ má yẹ o, bó ṣe rí nìyẹn. Ẹ má fi nǹkan míì kún o. Nothing can be added to Calvary. The blood is enough. Ẹ̀jẹ̀ Jésù ti tó láti wẹ̀ ọ́ mọ́. Tó bá wá wẹ̀ ọ́ mọ́ nítòótọ́, yóò mú tuntun jáde nínú ẹ. Kì wá ṣe pé Jésù dá ọ láre, ó ṣẹ́gun fún ọ, ọgbọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ọgbà ọ̀la lọ́wọ́ àjókòó ṣọ́ọ̀ṣì lónìí sèrè bọmi. Ọwọ́ àjókòó pàṣẹ ṣọ́ọ̀ṣì, ọmọ sí floor member. Lẹ́yìn ọdún 3, 4, 5, 6, 10, ó sì wà floor member. Ó ronú sọ̀rọ̀ ààrẹ o, ń wọ́n gbàgbọ́ pé Jésù gbọ́ ọ̀la. Gbọ́ o, ó sì lo ọdún 10 ṣọ́ọ̀ṣì, ọlọ́dún 12, ọ̀ọ́dẹ̀ join nǹkan kan, ọ̀ darapọ̀ mọ́ nǹkan kan, ṣàdúrà sàmì náà ni. Kò yí ọ. Floor member, sọ ọmọ tó máa floor, sọ ọgbọ́ èbò ṣá, ọgbọ́ èbò, ọmọ tó máa floor, floor ilẹ̀, ilẹ̀ pẹ̀pẹ̀ ló sì jókòó sí. Mẹ́mbà alẹ̀ pẹ̀pẹ̀ ló sì wà. Lẹ́yìn ọdún 10 ọ̀ àrí nǹkan kan ṣe, ọ̀kọrin ọlẹ́mù òòlò oníwàhálà àwọn òṣìṣẹ́ yẹn ti pọ̀ jù, ojoojúmọ́ mítìn ọ̀ darapọ̀, àwọn asọ́nà òṣè kankan, evangelical team ọ̀ darapọ̀, àwọn afàdúrà jagun ọ̀ darapọ̀ mọ́, títí ogun ayé fi ń kọ́ mọ́lẹ̀. Àwọn tó wá tó tí wọ́n bá ń ṣọ́ọ̀ṣì ló tó ń wá lọ sáré bá pé ẹ wá gbàdúrà fún mi, ẹ wá nǹkan ṣe ọ̀rọ̀ orí ọ̀fẹ́ gbà. Ọ̀ gbàgbọ́, ọ̀ gbàgbọ́, ọ̀ gbàgbọ́ pa. Ntí ń pè ní àlà ìgbani ti gbàgbọ́ ni mo ń ṣàlàyé. Ẹ gbọ́dọ̀ yẹ o, kò sáfikún, kò sí àyọkúrò. Tó o bá gbàgbọ́ máa sand iná inú yà jáde. Sọ ti yẹ báyìí. Well, a lè fi ohunkóhun kún ohun tí Jésù ṣe, ṣùgbọ́n àmì ìgbàlà ní ìyípadà ayé ẹ̀dá àti iṣẹ́ rere pẹ̀lú ìwà rere. Ṣé yẹn yé yín? I repeat, a lè fi kún ohunkóhun tí Jésù ti ṣe, ṣùgbọ́n àmì ìgbàlà pé Jésù ṣẹ́nu ẹ̀, ó ní ìyípadà ayé ẹ̀ àti iṣẹ́ rere pẹ̀lú ìwà rere. O lè ní ìtara, o lè ní ìgbóná ọkàn, o lè ní ìwà rere, o lè ní iṣẹ́ rere láì gbàgbọ́. Gbọ́ mi o, aláìgbàgbọ́ kan wà tí wọ́n ìjalè torí kò sínú ẹ̀jẹ̀ wọn. Pé ọ̀npọ̀ òfin mọ́ ọ̀dà aláya rẹ, bọ́ ọ bá da ọ̀dà àforí ara rẹ, tọ́ ọ bá da tíwà rẹ bá da, ó jèrè láyé yìí, ó jèrè ìwà rẹ tó da, ọ̀run ló ní lọ tọ́ ọ bá gba Jésù. Tó gbọ́n tó máa sọ o, ò lè nítara, kò ní ìgbóná ọkàn, kò ní ìwà rere, kò ní iṣẹ́ rere láì gbàgbọ́. Ó ṣeé ṣe láì gba Jésù kò ní gbogbo yẹn pátá, ṣùgbọ́n ó ò lè gbàgbọ́ láì ní àwọn nǹkan yẹn. Ọ̀ wá lè sọ pé ọ gbàgbọ́ kọ́ wa mọ́ ní tara ọlọ́ọ̀ gbàgbọ́, ọ̀ wá ní ìgbóná ọkàn. Tó o bá gbàgbọ́, o gbọ́dọ̀ ní ìwà rere. Tó o bá gbàgbọ́, o gbọ́dọ̀ ní iṣẹ́ rere. Àfikún ìgbàgbọ́ ni wọ́n ló dẹ̀ fi ẹsẹ̀ ìgbàgbọ́ múlẹ̀. Pétérù kejì orí 1 ẹsẹ̀ 5 to 10. Tẹ́ bá délé ẹ̀ka, Pétérù kejì orí 1 ẹsẹ̀ 5 to 10, ó ní ẹ fi ìwà rere kún ìgbàgbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí àkókò, jẹ́ ń bọ́ sí ìkejì, ààlà ìwà mímọ́.
Mo fẹ́ sọ lórí ààlà ìwà mímọ́. Má yẹ o, má yẹ o. Ẹ má jẹ́ kí àwọn pásítọ̀ ẹlẹ́nu dídùn tàn yín jẹ o. Hébérù orí 12 ẹsẹ̀ 14, kò sẹ́ni tó lè mú kúrò nínú Bíbélì láìláì. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́, láìsí èyí ni kò sí ẹni tí yóò rí Olúwa. Ọ̀rọ̀ ìwà mímọ́ kì í ṣe ọ̀rọ̀ májẹ̀mú titun, látinú májẹ̀mú láíláí ló ti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ ìwà mímọ́ kì í sì ṣe ọ̀rọ̀ àsọjù. Ìwà mímọ́ yìí ṣẹ̀kọ́ ọjọ́ o, kì í sì ṣe ẹ̀kọ́ àdúgbò tàbí ẹ̀kọ́ ìjọ àwọn ènìyàn dúdú rárá, torí pé àwọn òyìnbó láwọ̀ funfun kò sọ wọ́n do nínú funfun o. Ẹ ti gbọ́ lẹ́nu mi rí o, ntí Jésù sọ́nù òwe Mátí orí 5 ẹsẹ̀ 8. Alábùkún fún ni àwọn onínú funfun, kì í ṣe àwọn aláwọ̀ funfun o. Kì í ṣe àwọn tó bá jẹ́ pé aláwọ̀ funfun ni Jésù sọ pé wọ́n di ẹni ìbùkún, torí tó ní wọ́n wọ̀jọba ọ̀run, àwọn ààfin àti àwọn òyìnbó nìkan ní bá wọlé. Kò sọ pé alábùkún fún ni àwọn eléyín funfun o. Eléyín ajá làwọn kan, wọ́n fọyín wọn ò fọyín pìn léyìn wọn máa ń funfun. Ẹ̀yin ara, kò dé sọ pé alábùkún fún ni àwọn aláṣọ funfun. Tó bá jẹ́ pé aláṣọ funfun ni àwọn tí bá wọ ìjọba ọ̀run ìbá pọ̀, torí pé àwọn ìjọ aládùúà tí wọ́n máa ń wọṣọ funfun àná ìbá kọ́ wọlé. Ṣé àmọ́ pé àáfàá náà wọ aṣọ dúdú, àwọn náà wọlé o. Sọ ma pé àwọn babaláwo gan ìwọṣọ dúdú, àwọn gan funfun ni wọ́n pa kájà aṣọ funfun gan wọlé. Tó bá jẹ́ pé Jésù sọ pé alábòkú fún ni àwọn aláṣọ funfun. Sọ ma pé gbogbo òkú ní ìbádọ́run, torí bá tó bọ́ sọ lọ́rùn òkú á tó lọ gbé funfun wọ̀ ọ́ kó lè ba àbáńgẹ́lì dọ́gba, bó tilẹ̀ jẹ́ pé ní ọ̀nà nílọ. Sọ ma wípé àwọn tó ń sin tí ń sin Ọ̀ṣun funfun pẹ̀ẹ́ ni, kò sẹ́ńtì ọ̀fẹ́ náà nǹkan funfun, inú funfun là wá. Ìwà mímọ́ yìí ṣe nǹkan tí a lè pè ní ẹ̀kọ́ ọ̀jọ́ kan gẹ́gẹ́ mo sọ fún yín rárá. Ẹ̀kọ́ ìwà mímọ́, ẹ̀kọ́ Bíbélì ni. Ẹ má yí àlá rẹ o, kì í pọ̀ jù o, à ń bí ọ̀bà ní tó. Má hùwà ọmọ olówó tí ń kán bẹ̀ fún tẹ́rọ kúnú ọbẹ̀, ọmọ olówó bú ẹkún. Oníyẹ àníkílódé ọlẹ́ran ni ọ̀jẹ̀ nù bẹ́, ẹran ọ̀jẹ̀ nù bẹ́. Má ṣèṣe ọmọ olówó tẹ́ran ọ̀jẹ̀ nù bẹ́ o. Ìwà mímọ́ yìí pọ̀ ju àbí ọ̀bà ní tó. Àwọn kan ní mọ̀sùmọ́tọ̀, àní ọmọ̀sù, àní ọmọtọ̀, àní tọ́ílẹ̀tì tó ti yọ báyìí. Mọ̀sùmọ́tọ̀ kọ́ o. Ohun tá à ń sọ fún ọ ni pé ntọ́lọ́hún ọ̀bà ní gbà kò ní í gbà. Àìwàásù fọlọ́hún, àìbẹ̀ lórí ntí ọ̀fẹ́, ntí ọ̀fẹ́ kò fẹ́. Ìwọ náà dẹ̀ mọ ntọ́tọ́ ọ̀fẹ́ ṣe ni. Ọ̀bọ́gbọ́n o, tinú ọ̀bọ lọ́bọ ń ṣe ìwà mímọ́. Láìsí ìwà mímọ́ kò sẹ́ńtì ó rí Olúwa o. Láti inú májẹ̀mú láíláí ló ti bẹ̀rẹ̀, Genesis orí 17. Nígbà tí bàbá wa Abraham tó dẹ́ṣẹ̀, odidi ọdún 13 lọ́lọ́run ò fi bá sọ̀rọ̀ mọ́. Ọlọ́run kọ̀ bàbá Abraham lẹ̀ fún odidi ọdún 13. Nígbà tó bí ọmọ nípasẹ̀ ọmọ ọ̀dọ́ rẹ̀, Ọlọ́run ní ṣé mi mọ ọ̀ràn nìyẹn? Ó dúró dè mí. Láàrin ọdún 13 Ọlọ́run ọba bàbá sọ̀rọ̀. Bàbá dẹ́ṣẹ̀ yẹn ńgbà tí bàbá pé 86 years ní Genesis orí 16. Genesis orí 16 àti Genesis orí 17, ọdún 13 ló wà láàrin ẹ̀. Nígbà tá a dé Genesis orí 17 ẹsẹ̀ 1, Ọlọ́run wá sí wàá sọ̀rọ̀ after 13 years. Abraham, máa rìn níwájú mi kí ìwọ kí ó sì pé. Àti ìdínú májẹ̀mú titun o. Ọlọ́run ní kí Abraham kó pé níwájú ohun ọ̀fẹ́ tó ṣe yẹn, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. Jésù sọ̀rọ̀ kan náà nínú Matthew orí 5 ẹsẹ̀ 48, ó ní kí ẹ̀yin kí ó jẹ́ pípé Gẹ́gẹ́ bí bàbá yín ti ń bẹ ní ọ̀run ti jẹ́ pípé. Wo má kọ̀ọ̀kan òkè pípé tọ́lọ́run béèrè jẹ́ ń ṣàlàyé ẹ̀ fún ẹ. Ọlọ́run fẹ́ kó complete pé o ò dẹ́ṣẹ̀ kankan tó o mọ̀. Ìtumọ̀ pípé ẹ̀ nù. Tó ti yẹ báyìí, o ò fi nǹkan kan ṣeré bó tilẹ̀ kó kéré mọ́, o ò pè kékeré ntọ́ ọmọ lẹ́sẹ̀ kò sá fún un, o débẹ̀ mọ́. Ntẹ́ ń pè ní pípé tiwa nìyẹn, kì í ṣe pípé perfection tọ̀run. Tó ń gbà tá a bá dọ̀run nìyẹn tó máa ṣe é ṣe pátápátá. Tọ́ tí ẹni pípé ẹni mímọ́ bá ṣàṣìṣe, lójú ẹsẹ̀ ni ó mọ̀, lójú ẹsẹ̀ ni ó sì ṣe àtúnṣe, tọrọ kan rè ó ní balẹ̀ mọ́. Tọ́ bá jẹ́ èèyàn Ọlọ́run lóòótọ́ láyé, ò lè di ìyànnú. Kò ní ṣeé ṣe fún ọ láti bá yẹn já. Ọkàn rí òní lélẹ̀. Tẹnìkan bá ṣe gbẹ́ńkúgbẹ́ńkú sí ọ gan, ọkàn rí òní balẹ̀, ọ̀dẹ̀ ní nǹkan kan nù sí. Jésù dẹ̀ sọ tọ́jọ́ pé bọ́ ọ bá mọ́rẹ̀ rẹ bọ̀ torí pé ẹnìkan ní nǹkan nù sí ọ, à mọ̀jọ́ kan rí ọ balẹ̀. Má sọ pé ojoojúmọ́ lẹ́kùn alábòsí, má sọ pé ńlọ́mọ̀ ńlọ́mọ̀ kẹ̀. Ọ̀rọ̀ ìjọba ọ̀run là ń sọ yìí. Bọ́ bá nìkan lọ́mọ̀ lẹ̀ tán, kò ní nìkan gbinú ẹ̀. Ọ lọ bẹ́ẹ̀ tí ó ṣe gbẹ́kúgbẹ́kú sí ọ, lọ wádìí lẹ́nu ẹ̀. Ajá tó rí ni tí ń yọ̀ ọ̀rùn, bó ṣe wádìí ajá tó rí ni tí ń gbó, wádìí lẹ́nu rẹ̀. Ó lè jọ́ máa kẹ̀ kan, ó lè jọ́ mi èṣù kan tó kọ́kọ́ rẹ̀ ní yẹn kò sí nǹkan kan, ó tún tẹra mọ́ nǹkan wà o. Ẹ kí mi bó ṣe bẹ́ẹ̀ ṣe kí mi láàárọ̀ láàárọ̀ òní, ẹ̀ kí bẹ́ẹ̀ ṣe kí mi níjẹta, bẹ́ẹ̀ kí mi jẹ nígbà jẹta, kí ṣe bẹ́ẹ̀ lẹ́sẹ̀ kí mi láàárọ̀ yìí, nǹkan kan wà, ó tún fà lọ́wọ́. Wo tọ́ọ̀bà dọ́run ọ̀bì Ọlọ́run, ó tún bẹ́ẹ̀ yàn. Because tọ́ ọba lọ́lọ́ nìkan lọ́bẹ̀, èèyàn ò ní jẹ́ òdélé bọ́lá tiẹ̀ sílẹ̀kùn, wọ́n fà ọ́ lẹ́ o. Ọ wá àlàáfíà n tá n pè ní ìwà mímọ́ nù. Ẹ máa wá àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́, láìsí èyí ni kò sí ẹni tí yóò rí Olúwa. Láti inú májẹ̀mú láíláí ló ti bẹ̀rẹ̀. Lẹ́fítíkù orí 11, ẹsẹ̀ 44 sí ẹsẹ̀ 45. Nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín, nítorí náà ní kí ẹ̀yin kí ó ya ara yín sí mímọ́, kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́, nítorí pé mímọ́ ni èmi. Mímọ́ gbọ́ o, ẹ ya ara yín sí mímọ́, ẹ jẹ́ mímọ́, torí pé mímọ́ ni èmi. Nítorí pé èmi ni Olúwa tí ó mú yín gòkè, ẹsẹ̀ 45, ti ilẹ̀ Egypt wá láti máa ṣe Ọlọ́run yín, nítorí náà kí ẹ̀yin kí ó jẹ́ mímọ́, nítorí pé mímọ́ ni èmi. It was repeated. Hey, tẹ́yìn nìkan bá ń tẹnu mọ́rọ̀, ó mì ní ẹni o. Wò ó, Ọlọ́run ọ̀bẹ nìkan ní ṣe àwàdà lórí ìwà mímọ́. Ìwọ náà kíyèsí pé gbogbo nǹkan Ọlọ́run pátá mímọ́ ni. Nínú gbogbo oríkì Olódùmarè, agbára rẹ̀, agbára rẹ̀, iṣẹ́ rẹ̀ la fi ń kì í. Alágbára ni. Àwọn áńgẹ́lì ó sọ pé alágbára lójoojúmọ́, wọ́n sọ pé alágbára, alágbára, alágbára. Olóòótọ́ lọ́lọ́run o. Áńgẹ́lì ó sọ pé olóòótọ́, olóòótọ́, olóòótọ́. Olórí ọ̀fẹ́ ni o, wọn ò pè ní olórí ọ̀fẹ́, olórí ọ̀fẹ́, olórí ọ̀fẹ́. Wọn sọ pé aláàánú, aláàánú, aláàánú. Oríkì tọ́lọ́ ń fẹ́ràn jù tọ́ fẹ́ ọmọ kí ni mímọ́, mímọ́, mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè ntọ́ fẹ́ jùlọ ni. Ntí màá gbọ́ lójoojúmọ́ lọ́run nìyẹn. Gbogbo ntọ́ bá jẹ́ tiẹ̀ gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀ mímọ́, ilé rẹ̀ ilé mímọ́. Gbọ́ mi kó yí ọ dáadáa o. Ọ̀run tí ń gbé ọ̀run mímọ́, iṣẹ́ rẹ̀ iṣẹ́ mímọ́, ohun gbogbo nípa Ọlọ́run mímọ́ ni. Àlà ìwà mímọ́. Ẹ má jẹ́ ọyẹ́ o. Kò yẹ kóṣù kan parí kí pásítọ̀ má sọ̀rọ̀ wà mímọ́. Kọ́ wa jẹ́ pé ọ̀rọ̀ pásítọ̀ ní owó dọ́là àjọ máa ná ní mílíọ̀n bílíọ̀n àjọ máa ná ní òun sọ pé àní náwó, a máa náwó ayé la ti máa náwó, á dẹ̀ rówó ná, a máa ná owó gan láyé, á dẹ̀ rí owó yẹn ná. Iye òmíì pé ká máa jó nítorí ẹ̀, ká máa kọrin fún un. Sọ ti yẹ báyìí. Ọlọ́run ló ní gbogbo nǹkan, yóò taari gbogbo ẹ̀sìn wa lọ́dọ̀. A nílò wọn, àdẹ̀ní fipá wa, àdẹ̀ní dọ́dún èṣù báà, because Olódùmarè ó ní lọ́dọ̀ rẹ ní sísọ ní dín ńlá wà tí fífi agbára fún gbogbo. Ọ̀dọ̀ rẹ ní ọlá wà, ọ̀dọ̀ rẹ ní ọrọ̀ wà. Ṣùgbọ́n kì wá ṣe pé kí ṣọ̀ọ̀ṣì wá dàbí cooperative, ìpàdé cooperative rárá. Kọjá pọ̀ rówó la máa sọ sásásá gbogbo ìpàdé owó, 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 kí ló dé?
Ọ̀rọ̀ wà mímọ́ ló gbọ́dọ̀ máa jáde lórí pẹpẹ. Torí pé tá a bá torí ipá lu ẹdẹ, tá a bẹ̀ ẹ̀dẹ̀ jẹ́, tá a bá kú lẹ́dẹ̀ ẹ̀dẹ̀ là ń bọ̀. Ẹ fi ọkàn ọ̀run ẹ múra o. Ìwà mímọ́, àlà ìwà mímọ́. Kọ́lẹ̀ Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 14 to 16. Nínú orin Dáfídì orí 24 ẹsẹ̀ 3 to 4, ta ni yóò gorí òkè Olúwa lọ? Ta ni yóò ṣe àtìpó ní mímọ́ rẹ̀? Àwọn ọlọ́wọ́ mímọ́ àti aláyà funfun. Mo gbàdúrà pé ní ọjọ́ tí Olúwa yóò farahàn, yóò bá ọ ní ọlọ́wọ́ mímọ́, yóò bá ọ ní aláyà funfun. Wo tó ń kó ń bá wà tó sọwọ́ rẹ di ẹlẹ́gbin, dákun jẹ́wọ́ rẹ̀, lọ fọwọ́ rẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Má jẹ́ kí tẹnikẹ́ni ó tọwọ́ rẹ bàjẹ́ o. Ọ̀gbọ́n mi, ìyàwó ni kì í yáfa o. Má jẹ́ kí tẹnikẹ́ni ó tọwọ́ rẹ bàjẹ́ o. Má sì di nǹkan kan mú. Don't carry an extra luggage. Ọ̀rọ̀ ọ̀run ó ní wéètì tó yẹ kó gbé lọ́jọ́ rapture. Tí wéètì yẹn bá ti pọ̀ jù, tí áńgẹ́lì tí ó fọn ìpè wá rí pé àwọn tí wọ́n gan dì inú láì lóyún, oyún tiẹ̀ kọjá oyún ìbejì. Àbí òye ọ? Pásítọ̀ sí ọ, alàgbà sí ọ, díákónì sí ọ, ọmọ ìjọ sí ọ, ọkọ rẹ sí ọ, ìyàwó rẹ sí ọ, òbí rẹ sí ọ, ọ̀rẹ́ rẹ sí ọ, gbogbo wọn lọ́wọ́ á wà nù rẹ. Ẹ̀kọ̀ọ̀kan ó sì máa fi hùwà sí wọn bí pé bá dún tiẹ̀ ta kọ̀tà mọ́ wọn o. Ìwà mímọ́, ìwà mímọ́ nínú àti lóde. Ẹni tó bá yí àlá rẹ̀ kò ní délé sí mi o, èpè kọ́ o, ohun tó Olúwa wí ni o. Má sọ pé inú ẹni gbàgbọ́ ẹni, inú gbàgbọ́ wà á, mami, sẹ́ni gbàgbọ́ tó wà nù, Ọlọ́run gan fẹ́ kó hàn lóde. Sórí tó wà nù ẹni, èéfín ni, ọyẹ ọjáde ta gbogbo ayé ó rí. Má sọ pé Ọlọ́run rí mi, Ọlọ́run rí mi, jẹ́ èèyàn náà ò rí ọ, kò yí ọ. Inú ẹni ìgbàgbọ́ ẹni. Jẹ́ mẹ́ẹ̀ lọ́wọ́ rẹ kí lọ́ọ́ gba sọ Ọlọ́run wèrè. Ẹ̀mí inú ẹni, ẹ̀mí kan ni. Sórí, it is what you believe that you behave. Kọ̀sẹ́ntì gba kánbó lọ́wọ́ mú. Sórí bó ṣe rí, àtinú ló ti rí bẹ́ẹ̀. Sórí ntọ́ jẹ́ yìí, àtinú ló ti jẹ́. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run tí Ọlọ́run bá ṣiṣẹ́ nínú rẹ, àtinú rẹ ni ó ti bẹ̀rẹ̀ ẹṣẹ́. Tọ́lọ́run bá bẹ̀rẹ̀ ẹṣẹ́ nínú ẹ, yóò wá ṣe jáde. Wá bi mí léèrè, ọjọ́ tèmi gbàgbọ́ sí ní ọrùn mi, ibi ìsọjí mọ́jà sí. Ọjọ́ ní àtọ́jọ́ yẹn mo ti mọ̀ pé ẹlẹ́wọ̀n ní lo chain. Má bínú tó o bá ń lo chain ni o, òdodo ọ̀rọ̀ mo sọ fún ẹ o. N ò pé ọbọ̀ o, èmi kàn sọ fún ọ ni. Tí ẹ̀wọ̀n tọrùn tèmi tí mo gbé débi ìsọjí. Ǹjẹ́ o mọ̀ pé pásítọ̀ tiẹ̀ sọ̀rọ̀ débẹ̀? Ntọ́ fọ́nì nìyẹn o. A sì wá wàásù wàásù ẹ̀ mọ̀ ẹ̀yin mu sí a. Ẹ sọ pé tí a le jù. Ẹ sọ pé tí lè máa jù kí n fi ẹ̀ka fi ẹnu Báíbù. N tiẹ̀ ní time láti Báíbù hàn lónìí lórí yẹn o. Ntọ́ bá wù ọ́ ni kò ṣe. Bọ́ bá tún ní làásì mọ̀ lé ẹni. Bọ́ bá wù ọ́ fapẹ́ ẹlẹ́dẹ̀ jẹ sáàrì. Tó ti yọ. No problem. Ẹ̀mí tó wọnú tèmi lọ́jọ́ yẹn tèmi fi já chain ọrùn. Èmi ríra nígbà tí mo gba Jésù tán. Sọ pé ẹ̀wù tí wọ́n wà wọ̀ lọ sọ Jésù wà lọ́rùn mi. Gba mo gba Jésù tán, ojú mi wá ṣí, iyè mi wá là. Wọ́n wá wo ara mi, àmọ́ á rí ara mi bíi wèrè. Mo ní àṣewèrè ni mí, àṣewèrè lẹ́lẹ́ṣẹ̀. Sórí ẹlẹ́ṣẹ̀, a sinner is living in the world of his own. Tí ẹ̀ ní ó yé. Ẹlẹ́ṣẹ̀ ọmọ pẹ̀lẹ́ṣẹ̀ ló ń wo. Lẹ́gbàá bá bẹ̀ sí wàásù ní máa ń múnú bí wọn, wà ní gbogbo alẹ́ lẹ́ṣẹ̀. Gbogbo alẹ́ lẹ́ṣẹ̀ correct, gbogbo alẹ́ lẹ́ṣẹ̀, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ kan ti gbà dáríjì, ẹlẹ́ṣẹ̀ kan ò tí ì gbà. Ó dẹ̀ ní já sọ̀rọ̀. Mo já chain ọrùn mi jùlẹ̀. Èmi já chain jùlẹ̀ lọ́jọ́ mo rí gbàlà láì tí ì dé church. Mo wá dé church, mo bá chain lọ́rùn bíṣọ̀bù. Àwọn bíṣọ̀bù aláṣẹ. Mo bá chain gbàngbà lọ́rùn wọn. Chain làwa fi ń dá bíṣọ̀bù máa ti fi làpẹ̀ kí. So bíṣọ̀bù wà gbé chain sọ́rùn gbàngbà báyìí pẹ̀lú àgbélébù alágbélébù. Kéèyàn gbé àgbélébù kọ́rùn kí àgbélébù mọ́ láyé ẹ̀ kọjá. What a shame! What a shame! Chain tèmi já dànù. Káyì, mo á rí lọ́rùn àwọn ìyàwó prophet, àwọn prophetess, àwọn lady evangelist.
Ẹ wọ àwọn olórin ẹ̀mí, ẹ wo tí wọ́n dànù ayé. Káì, ọ̀run ń ṣọ̀fọ̀ lóòótọ́, ọ̀run ń ṣọ̀fọ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀run ò ní ṣọ̀fọ̀ lórí ayé rẹ o. Látijọ́ ẹni táwọn àmọ́ pé Kìrìsìtẹ́nì ní SU, àwọn ọmọ born again kankan gbà yẹn, SU, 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 SU la máa ń pè wọ́n. Sórí àwọn SU yẹn, ah ah, ó mà ṣe o, ó mà ṣe, ògo lọ, ògo sí lọ, ìjọ di kábọ́ọ̀dù, ògo ò sí mọ́, ògo sí lọ, àwọn ọ̀tá gbàpò tí ẹ̀ rí. Kí lẹ̀ ń bá ká, kí lẹ̀ ń gbé, kí lẹ̀ ń gbìn? Àwọn agbábọ́ọ̀lù obìnrin, àwọn ọlọ́pàá obìnrin, lẹ́nu iṣẹ́ wọn, wọn ìlò yẹtí. Ṣé ń gbọ́ mi? Wọn ò fààyè gbà, òfin ò fààyè gbà. Òfin Ọlọ́run wá fi àyè gbà. Ǹfẹ́ sọ̀rọ̀ pọ̀ lórí ẹlẹ́, òfin Ọlọ́run wá fààyè gbà lọ́dọ̀ tìyín. Ṣọ́ọ̀ṣì wá di yẹ́ẹ́rí yẹ bíi kókó, bí ó wọ́ wá di bíi kúkú bí agbárin. Ṣọ́ọ̀ṣì wá di ibi tá a ti ń fi bá a ṣe tó hàn. Ó wá di beauty parade. Jesus, I'm afraid. Ó ń dùn mí dénú ọkàn mi o. Èyí tí ń bà mí lẹ́rù ni pé ẹ̀yin obìnrin, Ọlọ́run má jẹ́ fashion pa yín. Fashion, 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 fashion. First Peter 1 verse 12, I mean 13, 14. Also in English, only not fashioning yourselves according to your former lusts in your ignorance. Fashion, what is in vogue? What is in vogue? What is in vogue? Ntọ́dáyé ni. Ntọ́dáyé táwọn èèyàn wọ̀ ń sìn nìyẹn. Lẹ wá hu àyà lẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọkùnrin gan kò gbọ́dọ̀ de bọ́tìn, kò gbọ́dọ̀ mọ́ de bọ́tìn rẹ̀ dókè. Bọ́tìn àyà rẹ̀ dèpòdèpò obìnrin. Gbogbo ntọ́ lọ ń gbé fún pé kẹ́ ẹ gbé pamọ́, ẹ wá hó lẹ̀ báyìí. Tọ́jẹ́ pé orí ọmú nìkan, ẹ má bínú o, orí ọmú nìkan lókùtà fi pamọ́. Gbogbo làjọ ọmú yẹn wà ńlẹ̀ lórúkọ fashion. Ayé mọ tí wọ́n ń ṣe o, tí wọ́n ń tà ní ẹ̀ ń polówó, ẹ má gbé dé church o. Ẹ̀yin ara ìwà mímọ́ ni tó bá wọṣọ tó fún, wọ́n mọ̀ pé ó pèrò sẹ́yìn. Bẹ́ẹ̀ ni tọba obìnrin tó bá lára tó lọ wọṣọ funfun yóò pèrò sẹ́yìn ara rẹ̀. Tọ́lá àwọn kan wà tí wọ́n máa fọ́lù ẹ̀, ìwọ ló mọ̀, wọ́n á máa tẹ̀lé ọ. Nígbà tí ń tẹ̀lé ọ nítorí tí ń rí wò sinimá ni o, tí ń yí biribiri ń gbòòrò báyìí o, kò yí ọ. 17, 18, 19 bọ̀bọ̀, 17, 18, 19. Ìwọ ló sì máa mà ṣe o, ká lè rí nǹkan wò náà ni. Sẹ́ẹ̀rí ẹ̀ ń gbọ́n mara àwọn ẹni tọ́gọ̀ ní òní union, àwọn ní òní ní ọmọra wọn. Gbogbo aṣọ tí gbogbo èèyàn wọ̀, it has a reason. Mo kíyèsí nǹkan kankan tí n bá ti àwọn kan wà, ayé gbọ́n, ayé dẹ̀ ní sense. Àwọn kan sọ ní common sense is not common, I believe, but ayé gan tí ò bá ní wá church, òye yé wọn. Tí mo bá ń lọ lójú ọ̀nà, àwọn aṣọ kan wà tí mo bá wọ̀ ọ́, máa gbọ́ kó lè pò pé ayé ń faṣọ dání mọ̀ tí wọ́n ní kò sóró, kò sóró, kí ló kí á tún èwo tún á nìyẹn. Máa sọ, máa sọ, máa sọ. Ó rí i pé wọ́n ó ṣì ọmọ lọ́jọ́ kan. Ọlọ́run mọ̀jà sọ̀rí ọjà sọ̀lì, Ọlọ́run níjọ́ jẹ́ tí ń wá. Àwọn sọ pé rape kọ́mọ̀, àwọn èèyàn fi pa bó ló ṣe rí. Àwọn aṣọ kan wà tí ò ní attract àwọn èèyàn sí ọ tó dẹ̀ máa nice lọ́rùn ẹ̀, but kì í sásọ ẹ̀ṣẹ̀. Tí mo bá wọ aṣọ Yorùbá, fìlà kan wà tí mo máa ń dé báyìí náà, fìlà Haúsá báyìí, tí mo bá ti dé, tí mo bá wà nínú mọ́tò, tí mo bá pàdé àwọn ọlọ́pàá lójú ọ̀nà, wọ́n ní "Aláàjì, Aláàjì", wọ́n sì mú ni o, torí aṣọ ọrùn mi. Bọ̀tìgbà míì máa ń wà tó yẹ pé mo mọ̀ máa ń ṣe bẹ́ẹ̀ tí mo bá fẹ́ wàásù fún wọn. Màá tún kó tó àdá ní "Aláàjì, Aláàjì", màá ní ọmọ Aláàjì ni pásítọ̀, wo ara mọ́tò mi. Ìgbà yẹn mo sì dẹ kíláàjì mọ́ mọ́tò, ó ti sí nísìnyí o, ó ti sí gbogbo ẹ̀ dànù, àti pásítọ̀ àti kíláàjì àti missionary, tó ní wọn fẹ́ ká yóò tún sì mú ká tó rọ ká tó kó mi mọ́rúgà. Kò tí ì yọ.
This is now becoming very, very difficult láti sọ pé pastor ní ọ́ nígboro torí táwọn pastor náwó. So màá ní wo ara mọ́tò mi, I'm a pastor. Mo ní, ah, báwo pastor ni? Mo ní pastor ọmọ aláàjì. Ibẹ̀ ni ọ̀rọ̀ ti wá bẹ̀rẹ̀. Màá wá park tó bá necessary, màá park. Tí ó bá dẹ̀ necessary, tó bá ti gbọ́ báyẹn, wọ́n máa rò pé pastor ọmọ aláàjì. And Jesus is the way. Do you hear me? Now, tí mo bá wá dress, tí mo bá wọ suit irú tó wà lọ́rùn mi, tí mo bá ti ń lọ, mo ti wá sí pastor, missionary, everything, mo ti sí kúrò lára mọ́tò, but tí bá ti wọ suit and pastor, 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 pastor. In fact, wọ́n lè má béèrè kankan. Pastor ṣe é ní fún wa ní kẹ́ wá fún wa, yà á sọdún fún wa, á sọ sọdún fún wa. Tí bá dé ní màá fún wọn, màá lọ tèmi. Bá lè pé ológun park ni, open your boot, everything màá open, but a sọ pé pastor, pastor, just by my appearance. Báwo ni sisters lè rí bí aṣẹ́wó? I don't understand. Èmi gbàgbọ́ pé kì í sẹ́mi máa ló fi ṣòkòtò bọ̀ ẹ́ ń dì. Ṣòkòtò. Ẹ̀yin obìnrin máa bá wí o. Ẹ̀mí mímọ́ kọ́ ló fi ṣòkòtò bọ̀ ẹ́ nídìí. Ẹ̀ bá àmọ́ wọ̀ lọ ṣọ́ọ̀ṣì. Ìbá àjẹ́ náà lílẹ̀ tí ń wọ̀. Ẹ̀mí mímọ́ kọ́ ló fi ṣòkòtò bọ̀ ẹ́ nídìí. Wọ́n ra pyjamas kan fún ìyàwó mi láti US. Ẹnìkan bá ra wá. Ó wá jẹ́ aṣọ tí ẹ máa ń fi sùn ni o. Ó wá jẹ́ oníṣòkòtò. Bí ìyàwó mi ṣe tú báyìí tó lọ́lọ́ mọ́jẹ rí. Kò fi ara kàn án, kò fi ara kàn án. Àwa sọ pé àwa ìwọ́rú eléyìí o, ẹ bá ní wá gown, pyjamas gown, á dẹ̀ bá change ẹ̀, á dẹ̀ bá mú mi wá. Ẹ̀ńtọ́lọ́mbá lóhun ọ̀fẹ́ àìbọ́ lọ jiyàn lé lórí tọ́ ọba fẹ́ ń bò ní láńlọ́ọ̀dù ṣé bọ̀ lọ́lọ́ fẹ́ gbalé ọ faramọ́ ntọ́ bá fẹ́ tọ́ba tí ọba wa wù ọ́ tó wá sọ pé tí wá lé ju kò lè ẹ ṣe ọ kò lè tí ẹ là ń sọ ìwà mímọ́ nínú àti lóde. Àkókò mi ti lọ, jẹ́ ń bọ́ sórí ìkẹta. Ṣé yẹn ti yé? Ẹ má yẹ o. Don't relegate holiness to the background. Má sọ pé kò lè, kò ṣòro, sẹ́sẹ̀ tó níyìn náà ni sẹ́sẹ̀ tó wá gbogbo nǹkan lẹ́yìn má kà sẹ́sẹ̀ ṣọ́ọ̀ṣì yìí gbà yìí o. Pásítọ̀ yìí ẹnu rẹ̀ ti wá ojú ẹ̀ bójú o, ẹnu ẹ̀ ti lè wẹ́ oríṣiríṣi ṣọ́ọ̀ṣì ntọ́ bá wù kálukú ló lè lọ. Ṣùgbọ́n èmi fẹ́, mo fẹ́ ràn ọ́ lọ́wọ́, jẹ́ ràn ọ́ lọ́wọ́. Lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n bá ṣọ́ọ̀ṣì aláṣejù ni kò lọ o. Ṣọ́ọ̀ṣì aláṣejù tó bá fẹ́ lọ ṣọ́ọ̀ṣì tó bá fẹ́ dọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì inú ọ̀nà lọ́pọ̀lọpọ̀ ọ̀dà ó pè mọ́ wí bẹ́ẹ̀. Ṣọ́ọ̀ṣì aláṣejù tí gbogbo àdúgbò ń kélé lórí, pásítọ̀ tí wọ́n pariwo pé tiẹ̀ ti le ju ẹ́ ṣe tó nìkan ní pásítọ̀ ni ṣọ́ọ̀ṣì ẹ̀ ní ọmọ lọ. Sórí church àwọn pásítọ̀ tí ayé ń fẹ́ yẹn wọ́n tún mọ̀ fi hàn sọ pé ṣebí pásítọ̀ kan ló ń bẹ̀ ń kọ̀dà láàmú ọ̀rọ̀ ẹ̀ tí ẹ̀ dùn mọ́ èèyàn sórí mọ́kànjú wàhálà rẹ̀ pọ̀ jù, ẹnu ẹ̀ lé kókókó ẹlẹ́nu rẹ̀ sọ gbogbo nǹkan ní máa kọ̀ǹdẹ́mù. Ní ọ̀jẹ̀ lérò ṣọ́ọ̀ṣì mùsùlùmí dúkọ́ lọ́wọ́ lọ́n fáwọn tó dúró. Àwa ń lọ ìjọbọ sórí nǹkan ọlọ́pọ̀ jù ńgbà bá débòde ọ̀run ọmọ pa àti ìsọ nǹkan kan nípa ọ̀rọ̀ wà mímọ́ torí àkókò. Àlẹ́ ẹ̀kọ́ tó yè kóró. Ẹ má yẹ o, má ṣe yí àlà ìgbani. Àwọn oníwàásù sáré ń bájà ajínrere kówó pé àti àwọn olùṣọ́ àgùntàn kò ṣòro ló yí àlẹ́ ẹ̀kọ́ tó yè kóró nù jọ látijọ́ kò rí bẹ́ẹ̀ o. Látijọ́ tó bá lọ Bible study, ah, oh, glorious days. Mo gbàdúrà kógo padà wá sínú ìjọ. Eré la máa sá lọ sí Bible study tọ́ka wọn gbóná rírí. Bible study kú wákàtí kan àti débẹ̀ àti gbàdúrà sọ wá ti rẹ. A fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Nígbà tí pásítọ̀ bá dé báyìí, tí wọ́n bá rí àwọn èèyàn tó wá pẹ̀lú ìtara, ọkàn tiẹ̀ gan gbọ̀gbẹ́ inú wọn á dùn, àná tí ìyẹn á tún pọ̀ sí i. Wọ́n á máa ṣàlàyé bíbélì fún wa, yóò máa dùn mọ́ wa. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní when God becomes your lover, his word becomes a love letter. Nígbà tọ́lọ́run bá di olùfẹ́ rẹ, Bíbélì ó dìwé ìfẹ́. Ẹgbẹ́ gbọ́dọ̀ dáadáa tẹ̀ ń ṣe yẹn, ẹgbẹ́ wọ́n sẹ̀dẹ̀ ṣọ́ọ̀ṣì gbọ́ jẹ́ pọ̀ ọ̀fẹ́ wá gan tẹ́lẹ̀.
Òní tó ní Bible study, oorun wàhálà wo ta tiẹ̀ wá pọ̀ ṣọ́ọ̀ṣì wa yóò kò tiẹ̀ wá sọ́jọ́ ìsinmi kankan, kò sí sinmi lọ́jọ́ ìsinmi. Òní tó ní Bible study, ọ̀la tó ní revival hour, ọ̀tún la ń pray abẹ́tẹ̀ jọ́bẹ̀ ni òní ìṣòro ebi ń jò láwa sinmi báyìí yẹn wò ní kó ṣọ́ọ̀ṣì báyìí. Ẹ̀mí Ọlọ́run ló kú ònú ẹ̀. Tẹ́mi Ọlọ́run bá kú ònú òní máa complain bẹ́yẹn. Inú rí ọmọ dùn ní, ó ní inú mi dùn nígbà tí ń fún mi pé ẹ jẹ́ ká lọ sí ìlú wa. Tá a bá dé Bible study, kọ́ wá wo ọ̀rọ̀ tá a gbọ́. 3 hours a sì wà Bible study, ó lè dago 9 àti ẹ̀ ń wago. Àwa máa lọlé, ẹ lo ọ̀pọ̀lọpọ̀ ẹkún la máa sun lọlé pé àṣegbàgbọ́ mi ò tí fẹ́, àgbàgbọ́ mi ò tí fẹsẹ̀ nílẹ̀, àti wọn ò tí ẹ̀ tí gbàgbọ́ rárá ẹkún. Ẹ̀wọ̀n àárín lágbára àárín kodò lọ́nà ọgbọ́n tí Róòmù orí 16 sọ. Ní ìsìn ẹni Ọlọ́run ẹni orí bá yóò dilé. Róòmù orí 16 ọ̀dọ̀ wẹ̀ o, ẹsẹ̀ 17 and 18. Ará èmi sì bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí ń mú ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́, ẹ sì kúrò ní ìsọ̀ wọn. Tí wọn náà rí báyìí pé àwọn kan ò dájọ́ lẹ̀, ìsọ̀ ni wọ́n dálẹ̀ o. Ṣé wọn mọ̀ tún máa sọ? Ẹ sọ̀rọ̀, ẹ mọ̀ tún máa sọ. Ẹ sọ̀rọ̀. Ṣọ́ọ̀bù ó ní ẹ kúrò ṣọ́ọ̀bù wọn. Ṣọ́ọ̀bù tẹ bá dẹ̀ ti ní ṣọ́ọ̀bù, gbogbo àwọn tó bá ń wá bẹ́ẹ̀ customer ni wọ́n. Customer lọ́pọ̀lọpọ̀ ni wọ́n ní member. Member ọgbọ̀n ti pásítọ̀. Nígbà tí pásítọ̀ náà ṣe pásítọ̀, òun náà ṣe pásítọ̀, business ló bá dé. Ọ gbọ́dọ̀ sọ̀rọ̀ púpọ̀ níwájú. Ọ the customer is always right. O lè discipline customer. O lè sọ pé ó pẹ́ láti wá bọ̀ rajà. Ìgbà ọba dé náà ni ó tún welcome ẹ pẹ̀lú ìfẹ́. Ọmọ ìjọ ìbáàdé Bible study kù ìṣẹ́jú 15 tí ó parí, Sunday school kù ìṣẹ́jú 10 tí ó parí, ọmọ ìjọ lè wọ́sẹ̀ dé. Ẹ̀ní náà láàrin kò lọ́nà, ẹ̀ní làgbàrá ní kodò lọ́nà tọ́lá àfẹ́ mú bínú, àfẹ́ kó tó padà wá. Àwọn ń bẹ lọ́wọ́ bàbá yẹn. Àdèmọ̀pọ̀ náà rẹ̀ jí àwa náà láti máa sọ fún wa, a ti mọ̀ pé ẹ máa ń pẹ́ because I understand pé ọ̀nà yín jìn. Àwọn náà láti máa sọ àtúfọ̀kàn rẹ̀ balẹ̀ lórí ọ̀run àpáàdé tí ń lọ. Òye yí apọ́nà yín jìn, àní yes, yes, inú mi dùn pé ẹ get yẹ àti get yẹ. Ìdá mẹ́wàá ẹ̀ pọ̀, àgbọ́dọ̀ mú bínú. Gbàtà wa náà sì fẹ́ lo àfẹ́ làkísà sọ, àbí òye ń bá wọn. Ẹ máa ṣèjọ, máa ṣe lọ, èrè rẹ̀ ń bọ̀, olùsírò ń ṣírò rẹ̀, olùkọ́ ń kọ́ sílẹ̀, gbogbo iṣẹ́ ọwọ́ wa nílé ayé, olùkọ́ ń kọ́ sílẹ̀. Bọ́yọ́ lọ́n lọ́rùn anírú administration bẹ́yẹn. Tá a lè dá ta sáfásá torí àwọn ojú ènìyàn. Ẹ̀kọ́ tó yẹ kóró ó ti ṣí lọ. Nítorí àwọn tí ó rí bẹ́ẹ̀ kò sí Jésù Kristi Olúwa wa bí kò sí ikùn ara wọn. So tí wọ́n ikùn ni wọ́n ń ṣe, ikùn ara wọn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn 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 làbálẹ̀ olóyin. Ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì ní ọkàn dà. Tọmọ ìjọba fẹ́ ṣiṣẹ́ gbé, tá a sì rí i pé ntọ́ fẹ́ ṣe yìí kò dá lóòótọ́, a sì ráwọn pásítọ̀ tí ó tì lẹ́yìn, torí pé tá a bá ní ntọ́ fẹ́ ṣe ọ̀dà yóò bínú lọ. A wà á tì lẹ́yìn lórí nǹkan tí ò dáa. Tó ẹ bá délé, ẹ lọ ka Pétérù kejì. Ẹ jẹ́ nǹkan bí fún yín, ó wà interesting. Ẹ jẹ́ nǹkan fún yín, ó wà interesting kan. Pétérù kejì kọ wò bí ẹ ń ṣe sọ. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin ìránṣẹ́ Olúwa, ìránṣẹ́ Olúwa, ẹ má sùn lọ o. Ìránṣẹ́ Olúwa, ẹ gbọ́rọ̀ Olúwa o. Àwa ìkúrẹ́ ní wàásù fún wa. Ọlọ́mọdé ìwọ burú. Second Peter 3:14. Second Peter 3, oh sorry, 2. Second Peter 2. Second Peter 2:14. Ó ní àwọn máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run kan, àwọn olójú tó kún fún panṣágà tí kò sì lè dẹ́kun ẹ̀ṣẹ̀ dídá, tí ń tan àwọn ọkàn tí kò fi ẹ̀ṣẹ̀ múlẹ̀ jẹ, àwọn tí wọ́n ní ọkàn tí ó ti fi ojú kòkòrò kọ́ra, àwọn ọmọ ègún. Wọ́n kọ ọ̀nà tó tọ́ sílẹ̀, wọ́n sì sáko lọ, wọ́n tẹ̀lé ọ̀nà Bálámù ọmọ Bíúrì, ẹni tó fẹ́ràn èrè àìṣòdodo. Nítùgbọ́n abáwí nítorí ìrékọjá rẹ̀, odi kẹ́tẹ́kẹ́tẹ́ fi ohùn ènìyàn sọ̀rọ̀, ó sì fi òpin sí wèrè wòlíì náà, wèrè wòlíì.
Àwọn wọ̀nyí ní kànga tí ò ní omi. No substance in the message. Kò sí message kan, ariwo ṣáá, ariwo ìwàásù kan láàrin ìwàásù kan láàrin wákàtí kan, à ń kí 40 hallelujah, ìkúùkù tí ẹ̀fúùfù ń gbá kiri, àwọn ẹni tí apá òkùnkùn biribiri mọ́ dé títí láì. Mo wà ní program kan lánàá, ìbéèrè kan jáde pé bó o la ṣe fẹ́ mẹ́ńtọ́ lọ́rùn pé. Mo wá nawọ́ sókè, mo wá sọ fún ọ pé ẹni tọ́lọ́run pè bá a ṣe mọ̀ rè, yóò máa sọ ọ̀rọ̀ Ọlọ́run, yóò sì máa mú àwọn ènìyàn wá sọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe sọ́dọ̀ ara rẹ̀ necessarily. Ẹ̀gbọ́n mi o, ẹni Ọlọ́run pè, ọ̀rọ̀ rẹ̀ ó mú ọ súnmọ́ Ọlọ́run, kì í ṣe pé yóò máa mú ọ lépa owó, lépa ọrọ̀. No, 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 no. Ohun gbogbo làkókò wà fún. Pọ̀ ọjọ́ lódodo ọ̀sọ́ pé kọ́ ọmọ lówó, pọ̀ jẹ́ èèyàn Ọlọ́run ọ̀sọ́ pé kọ́ ọmọ lọ́rọ̀. Ntọ́ lọ́nba fẹ́ tó o nílò yọ̀yọ̀ǹda fún ọ, kò ní dójú tì ọ, ṣùgbọ́n àlè máa lépa ayé kiri ká gbàgbé ọ̀run. Ó ní wọn a máa ṣèlérí. Ẹ jẹ́ nǹkan fún yín láti ẹsẹ̀ 18. Nítorí ìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ ìhàlẹ̀ lásán, ìhàlẹ̀ asán, tẹ́nìkan bá challenge prophet, prophet sọ pé màá fànà tí ba ọjà. Nígbà tó Ọlọ́run pè mí, níbo ni ìwọ wà? Níbo ló wà? Ìwọ láyà, ìwọ lè sọ fún mi pé èmi ń ṣépè lórí pẹpẹ, mo máa fànà tí bọjà, ó máa rìn lọ ní tẹfẹtẹfẹ. Kò yí ọ ni kì í sáfẹ́ san, kì í wọ́n fọwọ́ bí Olúwa ti ń bẹ. Àpótí kọmọrí odó ìrápẹ ọmọrí odó kì í rí ìdíjókòó. Kò yí ọ ni jẹ́nijẹ́ni tẹ́wé mi ó rìn lọ ni lórí pẹpẹ. Níbo la súre dé tá a bẹ̀rẹ̀ ìpè? Gbọ́gbọ́n nípa pásítọ̀ tí ó gbá àwọn èèyàn dìde lọ́jọ́ Sunday. Ṣé gbogbo ẹ̀yin ẹ̀sẹ̀ ìdá mẹ́wàá lẹ́pọ̀ tó báyìí? Àbájọ ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ kí sẹ́yìn sí ó pè mí àbí? Ẹ̀yin lẹ́fẹ́ kí n máa rìnrìn yà kiri pẹ̀lú ewu orí mi. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ fún mi tẹ́ ẹ fi mú ìdá mẹ́wàá wá, bẹ́ẹ̀ lọ́lọ́run ó san fẹ́yìn náà. Àkísà lẹ́ lò kẹ́yìn aṣọ. Àwọn mẹ́mbà rẹ̀ tí ọ̀sán ìdá mẹ́wàá lọ́jọ́ Sunday ló ń ṣépè fún báyẹn o. Ẹ wàá mọ tó fọ́nì jù, ntọ́ wá yà mí lẹ́nu jù ni pé mi ò mọ̀ bọ́yá ti ra àwọn èèyàn yìí níyì ni tàbí ẹ ti dè wọ́n nínú ẹ̀mí, wọ́n sì tún padà lọ bẹ̀. Ẹ̀yin ará, wọ́n á máa ṣe ìlérí òmìnira fún wọn nígbà tí àwọn pàápàá jẹ́ ẹrú ìdíbàjẹ́, nítorí ẹni tí ó bá ṣẹ́gun ẹni onísọ nídìí ẹrú. Torí àkókò, ẹ wo alẹ́ ẹ̀kọ́, ẹ dá padà. Kí làwọn ẹ̀kọ́ tó yè kooro? Bó lẹ́sìn mẹ́kọ́ tó yè kooro? Bó lẹ́sìn mẹ́tí sọ̀rọ̀ Ọlọ́run? Jeremiah 23. Tó o bá ń gbọ́rọ̀ Ọlọ́run, ọ máa rí tiẹ̀ sàn bẹ́ẹ̀. Bọ́rọ̀ yẹn ṣe ń jáde lọ́mọ pé wọ́n ní ń bá wí. Jeremiah 23 ní ẹsẹ̀ 16 and 17, máa gbọ́ o. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ má ṣe fetí sí ọ̀rọ̀ àwọn wòlíì tí ń sun àsọtẹ́lẹ̀ fún yín, wọ́n sọ yín di asán. Wọ́n sọ̀rọ̀ ìrànú ara wọn, kì í ṣe láti ẹnu Olúwa. Wọ́n wí síbẹ̀ fún àwọn tí ń gàn mí pé Olúwa ti wí pé àlàáfíà yóò wà fún yín. Àwọn tí ń gan lọ́hùn. Àwa ní Olúwa ti wí pé àlàáfíà yóò wà fún wọn. Wọ́n sì wí fún olúkúlùkù tí ń rìn nípa gidi ọkàn rẹ̀ pé kò sí ibi kan tí yóò wá sórí yín. Ẹsẹ̀ 22. Ìbá ṣe pé wọ́n dúró ní ìmọ̀ràn mi, wọn ìbá jẹ́ kí ènìyàn mi kí ó gbọ́ ọ̀rọ̀ mi. Ó mì pé táwọn èèyàn yẹn ń gbọ́ kì í sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run tó wọ́n bá dónú mọ̀, tí wọ́n bá gba kánsẹ́lì lọ́dọ̀, tí wọ́n farabalẹ̀ gbọ́n tó ń fẹ́ máa wí fún wọn. Mo sọ fún àǹkálá lánàá, mo ní tọ́lọ́run ọ̀bá fọ̀rọ̀ sí lẹ́nu, ẹ má sọ. Ẹ má sọ tó ràn orí yín, ẹ má sọ tó wù yín tí ó mèrè wá fún yín. Ntí ọba jèrè fọlọ́, iṣẹ́ ìrànṣẹ́ Ọlọ́run ní kọ́kọ́ pé kó tó pé ẹni tọ́lọ́run rán. Tíṣẹ́ ìrànṣẹ́ bá ń pè ẹni tọ́lọ́run rán láì pé ẹni tó rán ni, ìlú òfo lolúwa ni ó parí ìrìn àjò ayé ẹ̀sìn. Iṣẹ́ ìrànṣẹ́ lè mówó sí ọ lápò kí Jésù ọdẹ máa sọkún fún Ọlọ́run. Ń bọ́ nà tán kì í kúkú yẹniyẹni kílẹ̀ ọmọ sùn. Ìbáṣepọ̀ wọn dúró ní ìmọ̀ràn mi, wọn ìbá jẹ́ kí ènìyàn mi kó gbọ́ ọ̀rọ̀ mi. Nígbà náà ni wọn ìbá yí padà kúrò ní ọ̀nà búburú wọn àti kúrò ní búburú ìṣe wọn. Now ẹ dá padà sínú ìjọ. Ẹ má yí alára ẹ o. Ṣe rí ọ̀rọ̀ àtúnṣe, ẹ̀kọ́ àtúnṣe, ẹ̀kọ́ tó yẹ kóró nù. Kò sí ẹ̀kọ́ kan tó lòdì sí.
Pé kó ṣàtúnṣe ọ̀nà ẹ̀. Teacher lèmi. I was a teacher for 30 years before I retired. Ẹ̀ṣẹ̀ tó ga jù lọ tọmọ léèwé lè ṣẹ̀ ni pé kó ṣàṣìṣe kan lánàá, ó gba 4 over 5 nínú mathematics, ọwọ́ àdò ní òṣìṣẹ́ tuntun láì ṣàtúnṣe àná. Àkọ́kọ́ wa nígbà bá rí pé four ló gbà ní five, á wà wá bí tó ti correction ẹyọ kan tó sì mú, á wà rí correction rẹ̀. Mo mọ̀ pé àwọn teacher náà ń gbọ́ mi báyìí. Ẹ wà rí correction rẹ̀, ọwọ́ àṣìṣe tuntun, yóò jìyà pọ̀, kò sí ìdáríjì fún, kò sí àtúnṣe. Àtẹ́ǹpè látúnṣe nu, correcting your past as much as you can. Kò tún àná rẹ ṣe, mo tó bá lè ṣe ẹ kò tún ṣe gbogbo tó bá lè sún ọ̀pọ̀ mánà, mú kúrò, mú kúrò. Ìyàwó tó gbé yìí ọgbà ni ìyàwó tó gbà lọ́wọ́ ẹnìkan, ẹ sì jọ ń gbé, ọwọ́ àgbà Jésù ní ìsìn ọ̀dáyàwó ń yàwó padà sọ́nù lọ́wọ́ ń lọ ọ̀ọ́lọ́run. Ẹni tó wà nílé rẹ̀ yẹn sọ́kọ rẹ ni, sọ́kọ rẹ ni. Gbọ́ téèpù tó fi ń gbọ́ mẹ́sẹ̀gì pásítọ̀ ní ìmọ̀kànjú ọlá bàbá gbọ̀ngàn yìí, téèpù tó fi ń gbọ́ yìí ṣe bí àlè lọ́ra fún ọ. Ńgbọ́ wá gba Jésù nítòótọ́, ò fi gbọ́ fújì mọ́, ṣùgbọ́n ńgbọ́ wá gba Jésù sórí home theatre yẹn, ọ̀ dá padà fẹ́ ń tọ́ra fún ọ. N tí wọ́n pè látòsínú kó lè mọ̀ pé ò sí nǹkan kan láàrin ẹ méjèèjì mọ́, kó lè mọ̀ kàn kúrò ń bẹ̀ pé o ti change. Àtúnṣe gan ló ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé èèyàn ti change. Ìgbàlà ọlọ́mọ pé òun ti gbọ̀ ọ́ àtúnṣe ní ọ̀jẹ̀ káyé ọmọ pé o ti bọ́ lọ́n pàdé. Ah, ọ̀pọ̀ ẹnìkan lẹ́kùn wàá fẹ́ láyọ̀, bó ló ṣe aláyọ̀ ayọ̀ bó ẹnìkan pariwo nítorí tiẹ̀, ó fi wá ẹnìkan, ó fi wá tiẹ̀, ó fi bá yí ẹnìkan jẹ́, ọ̀ọ́dẹ́ ní nǹkan kan ṣe sí ọ̀wá lọ gba Jésù, gbé báìbù lọ sọ́ọ̀sì mọ́ tán rẹ̀, mọ́ tán rẹ̀. Àtúnṣe, ìbálàjà, ìsọdi mímọ́, ìsọnídọ́mọ ẹ̀yìn. Ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ a máa kẹ́kọ̀ọ́ nípa inú ni bí ni, nípa àgbélébùú. Ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa èso ẹ̀mí, ìrònúpìwàdà, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Àwọn ẹ̀kọ́ yẹn dá padà sínú ojú, ẹ má yẹ kúrò mọ́. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ nípa ìjìyà Jésù, ọ̀run rere, ìwé ìyè, ìjọba Kristi 1000 ọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí àkókò mi ti ń lọ, ẹ jẹ́ sá lọ sí apá kẹrin. Má gbàgbé o, ààlà ìgbàanì náà, ààlà ìgbàanì. Ìbàjẹ́ pé ìjọ dúró lórí àwọn nǹkan wọ̀nyí, ìṣòro tá nílò ní àní rí. Apá kẹrin, wọ́n sáré rọ̀ṣì ẹ̀ fún ntẹ́ tí ló yẹ ní ààlà ìgbéyàwó mímọ́. Ìyẹn náà tún ti dàrú lónìí, àti yẹ o. Láfi ní àwọn bíṣọ̀bù aláya mẹ́ta, wòlíì àbí òdi òpin ní bàbá mami wà lẹ́kọ̀ọ́, ẹnìkan tó wà fún wòlíì làbújá. Lórí ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ àyànfẹ́ ó ti gbọ̀run àpáàdì lọ́wọ́. Ẹ jẹ́ ń sọ àwọn ààlà, ẹ sọ bíi 10 fún yín. One, lórí ààlà ìgbéyàwó mímọ́, nǹkan tó lọ ń fọwọ́ sí rèé o. Number one, ẹ kọ́kọ́ mọ̀ pé ìgbéyàwó ò jẹ́ dandan. Ọlọ́run sọ pé dandan ńlá kó fẹ́yàwó, dandan ńlá kó lọ́kọ. Bọ́ọ̀ lọ́kọ, tó bá ti ní Jésù, ó déjọba ọ̀run. Dílọ́kọ nínú ìyàwó kọ́ ni ẹ̀yin tá a fi ń dé kìsì tíkẹ́ẹ̀tì ìjọba ọ̀run. Tó bá fẹ́ lọ́kọ ní ọ̀dẹ́sẹ̀, bọ́ọ̀ lọ́kọ ní ọ̀kọ́ lọ́hùn, bọ́ọ̀ níyàwó ní ọ̀kọ́ lọ́hùn, wá sì níyàwó déédéé. So marriage is voluntary. Àlà àkọ́kọ́ nu. Ìkejì rèé o, tó bá wọn fẹ́ yàn, fààyè gbọ́ lọ́hùn láti yàn fún ọ bó ṣe yàn fún Ádámù. Má gbé látòrí ara rẹ o. Ìkejì nú o, fààyè fọlọ́n kọ́ yàn fún ẹ̀yin ọ̀dọ́. Ìkẹta, àlà àgbéyàwó mímọ́ rèé o, kò gbọ́dọ̀ yẹ o. Ẹ gbọ́dọ̀ gbéyàwó gẹ́gẹ́ bí wúndíá. Ádámù àti Éfà, wúndíá ni wọ́n. Tó bá dẹ̀ wọnú bẹ́ẹ̀lì lọ ka Kọ́ríńtì kìíní orí 7 ẹsẹ̀ 28, máa kọ́lẹ̀ mo ṣe ń sọ yẹn o, ẹsẹ̀ 34, ẹsẹ̀ 36 àti ẹsẹ̀ 38. Kọ́ríńtì kìíní orí 7 ẹsẹ̀ 28, ẹsẹ̀ 34, ẹsẹ̀ 36, ẹsẹ̀ 38. Ó tẹnumọ́ pé ẹni tí ìbá ti ṣìyàwó lé, a jẹ́ pé wúndíá ni. Nínú Bíbélì, nínú ìgbékalẹ̀ Ọlọ́run, kò sáàyè fóbìnrin kan láti máa ṣèṣekúṣe káàkiri o. Ọlọ́run fẹ́ kí gbogbo èèyàn wà wúndíá, ṣùgbọ́n torí ìgbà ìmọ̀ ó ti bà wúndíá rẹ jẹ́. Mo bá ọ dúpẹ́ o, bó ti gba Jésù. Ó tún wá gba Jésù tán, sista, ó tún lọ ní ọ̀nlọ́lọ́run, lọ́n fọ́kàn bùrọ̀, lọ́n fún ọkọ Ọlọ́run, ló ń dì mọ́ àwọn alágbà gbàgìgbàgìgbàgì. Kí ló ń wá? Kí ló ń wá? Ó tún wá nǹkan mi, ó tún bẹ̀rẹ̀.
O tún bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ àṣekù nú ayé, o tún gbé wọ ṣọ́ọ̀ṣì. So Ọlọ́run fẹ́ kí á márì gẹ́gẹ́ bí wúndíá. Òmíràn, èèwọ̀ ní àgbèrè àti panṣágà o. Èèwọ̀ ní àgbèrè àti panṣágà. Èrò kí aláìsẹ̀ 4, ó ní àgbèrè àti panṣágà, òun ọ̀dà wọn lẹ́jọ́ o. Òmíràn tó Ọlọ́run tó fẹ́ kẹ́ kíyèsí nípa àlàyé ni pé kò gbọ́dọ̀ sí àṣírí tàbí ẹnì kẹta láàrin tọkọtaya o. Gbogbo bí ẹ bá ti yí àlàyé, ẹ lọ tó ṣe o, ẹ lọ correct ara yín o. Kò gbọ́dọ̀ sí àṣírí tàbí ẹnì kẹta láàrin tọkọtaya, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kò sí láàrin o. Òmíràn ni pé kò gbọ́dọ̀ sí kọ̀sílẹ̀ o. Málákì orí 2 ẹsẹ̀ 16, ó ní Ọlọ́run Ísírẹ́lì wípé òun kórìíra ìkọ̀sílẹ̀. Róòmù orí 7 ẹsẹ̀ 2 to 3, a fi òfin de obìnrin níwọ̀n àgbà tí ọkọ rẹ̀ bá wà láyé, tó bá kú nìkan la tú sílẹ̀ kó nú òfin náà o. Nígbà wà láyé, tó bá ní ọkọ mìíràn, panṣágà láàmú pé o. Bákan náà, opó obìnrin tí ò bá tí ì pé ẹni 60 ọdún, Ọlọ́run fa àyè sílẹ̀ kó lọ ṣègbéyàwó, kó tó gbéyàwó ṣe. Tó o bá fẹ́, àyè wà fún ọ. Tó o bá ti pàdánù ọkọ rẹ, tó o dẹ̀ tí ì pọ̀ mọ́ 60 years, alẹ́ ò tí ì lẹ́ o. Tó o bá fẹ́ ṣègbéyàwó, àyè wà o nínú Timothy kìíní orí 5 ẹsẹ̀ 9 to 15. Timothy kìíní orí 5 ẹsẹ̀ 9 to 15. Bákan náà, fi ọkàn pé nínú ìlànà Ọlọ́run àti nínú ìgbékalẹ̀ ìgbéyàwó, àfikún lọ́mọ, àfikún ìbùkún lọ́mọ bíbí o. Níjọ́ tá a bá ń ṣègbéyàwó, wọn à ní fi ọmọ sí number 1, number 3 ní wọ́n máa fi sí. Nígbà tá a máa ń sọ èrèdí ìgbéyàwó, wọn à ní èrèdí ìgbéyàwó ni fún ìbákẹ́gbẹ́, ìtùnú tẹnìkan lọ́dọ̀ ẹnì kejì. Ìkejì, káyànà àgbèrè sílẹ̀, ẹ tí ó bá lè mára dúró kó fẹ́yàwó. Ìkẹta, ọmọ bíbí. Ẹ má fọ ọmọ bíbí sí number 1 o. Pé ẹni méjì ṣègbéyàwó wọn àti ìbímọ, ìyẹn ó sọ pé Ọlọ́run kọ́ ló so wọ́n pọ̀ o. Ìyẹn ó sọ pé Ọlọ́run ò sínú ìgbéyàwó wọn o. Ẹ má ṣì wọ́n lọ́nà, ẹ má dorí bẹ́ẹ̀lì kódó. Àfikún lọ́mọ, ó lè ṣe, ó lè má ṣe. Tó bá ṣe fún yín, ẹ dúpẹ́. Bí ó bá ṣe, ẹjọ́ lẹ̀pọ̀ títí ikú fi yà yìí. Ọ̀rọ̀ tí mo sọ lè lé o, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ àlà Bíbélì yẹn, àlà gbani ni mo sọ fún yín. Àfikún lọ́mọ o. Lónìí ní ìsìn, àwọn èèyàn ń yára wọn, wọ́n kọ́ra wọn torí kò bímọ fún o. Wọ́n fẹ́ lọ́nù nánu, wọ́n fẹ́ wọná. Bọ́bá kọ ìyàwó ẹ̀ torí pé kò bímọ fún ọ, máa wọná. Tọ́ba kọ́kọ́ rẹ torí pé ọ máa wọná. Òdodo ọ̀rọ̀ mo sọ fún ọ, ọjẹ́ yà lẹ̀ mọ́ bẹ́ẹ̀, kọ́ lẹ̀ mọ́ bẹ́ẹ̀, kẹjọ gan pa síbẹ̀ títí Jésù èdè, ká máa wojú Ọlọ́run. Bọ́ba ṣe fáìn, ọ̀run là ń lọ. Bí ọba dẹ̀ ṣe ń hún, ẹ tó bímọ ọmọ ní òsè, ẹ tí ò bímọ ọmọ ní òsè. Ọ̀rọ̀ àgbélébùú mọ́ sọ fún yìí. Ọjọ́ mélòó afẹ́ lò ní iná tọ́wọ́ àbọ̀run tọ́ba yẹra yí ẹ jẹ́. Òmíràn, ara kan láì gbọ́dọ̀ sí ìfàsẹ́yìn. Àlàgbéyàwó nìyẹn o, ẹ gbọ́dọ̀ yẹ o. Ara kan láì gbọ́dọ̀ sí. Ẹ ń gbọ́dọ̀ gbọ́ lẹ́nu ẹ̀yin ìyàwó yìí kọ́kọ́ yẹn sọ pé bóò ni òní ó ti rí ọ̀yà, sọ pé òní ọ̀dà, òní ọ̀dà ní gbogbo ìgbà, àtọ̀sán àtàlẹ́ àtòrú, ìgbà gbogbo ní o. Àìṣe táìmùtébù rẹ̀ wọ́n ẹ̀ sí ìgbọ̀lùdé rẹ̀, ìgbà gbogbo ni. Ẹ má jọ sọ̀rọ̀ kó o ti yé yín. Ọ̀rọ̀ gbéyàwó kó ni mo bá wá báyìí, ọ̀rọ̀ ọ̀run, ibi tí wàhálà ti máa sọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ ti fi máa yẹ ọ̀nà ọ̀run sílẹ̀ tẹ́ ń lọ ọ̀run mọ́ o. Nígbà tó yẹ pé gbogbo ìgbà ìyàwó sọ pé orí fọ́ mi, ẹ̀dọ̀ ń dùn mí, mo ti ṣe wàhálà látàárọ̀, sọ wàá rí mi ni, sọ wàá ṣe kíní kan, mo ní ọ̀rá dèsì fún mi, ọ̀rá dèsì fún mi, èmi náà dúró dè ọ́ ní ibùdó, mo ti mọ̀ pé ó gbé súnmọ́ mi gbọ̀ bá dalẹ̀, èmi náà sì sọ pé láíláí, àbí mo ti gbà ni. Wo ọgbóúnjẹ fájánu sọ́dọ̀ ìyàwó tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, ọ̀run á bọ́ lọ́wọ́ ẹ̀. Ọkọ náà tí ò bá tọ́jú ìyàwó ẹ̀, ọ̀run lè torí ẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀. Bá a ṣe ń béèrè tẹríba lọ́wọ́ ìyàwó la ń béèrè ìfẹ́ náà lọ́wọ́ ọkọ. Ara kan láì gbọ́dọ̀ sí ìfàsẹ́yìn. Finally, kò pọn dandan fún àlùfáà láti jí àpọ́n. Ṣé ẹ ti gbọ́? Kò pọn dandan fún àlùfáà. Ìjọ tó ń kọ́ ni wípé àlùfáà wọn ò gbọ́dọ̀ níyàwó. Ntí ń dánwò ọ̀dá o. Ntí àlùfáà wọn náà sì ń dánwò náà kódà wọn dọ́gbọ́n sọ, ọ̀pọ̀lọpọ̀ ní dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn o. Fada ti di fada. Kọ́lọ̀ wọn ṣàánú wa. Ẹ jẹ́ dúró bí torí àsìkò ẹ̀ á wà lọ gbàdúrà. Olódùmarè, nínú ayé mi, gbogbo àlá tó ti yẹ, bá mi tún ṣe. Olódùmarè, nínú ìjọ wa, gbogbo bí àlá ti yẹ, Ọlọ́run jọ̀ọ́ Bá ní pé padà sá àwọn agbẹ́ ó gbé ìgbésẹ̀ lẹ́yìn ìpàdé. Ẹ lọ sí àpérò nínú ìjọ kọ̀ọ̀kan. Gbogbo ibi tí nǹkan bá ti yẹ tó lè mú ẹ̀mí mímọ́ bínú tàbí tí ò ní jẹ́ ká rí oore ọ̀fẹ́ gbà ní ọ̀run, tí ò ní jẹ́ ká dọ̀run sinmi, kọ́lọ́run kó bá wa mú kúrò. Ẹ lọ pé ìpàdé, ẹ pé àjọ tó nírònú. Olúwa, mo gbé ara mi tọ̀ wá, mo gbọ́dọ̀ délé, àlọ́ gbọ́dọ̀ torí mi.